Watch play. Abeg, if una never subscribe, una subscribe. God go bless una. We no go die premature death in Jesus' name.
Recently, she reached out to me with a lot of videos that she wants to clarify on some things and she wants to expose some things that happened to Mohbad when he was alive. Now, I didn't believe until she started showing me multiple videos of herself and Mohbad, not just with Mohbad, but also with Mohbad's wife. Those videos will be playing at some point in this video.
No give me copyright o.
NDLEA part. A lot of videos went viral where Mohbad cried that they hit him.
Oh.
Are you ready for this? Are you ready for this?
Advert. Una wait, guys. Advert.
Place, right? What happened? How did they get to the NDLEA place? Why did NDLEA hit him with a gun? Why was he calling Zinoleesky's name? Because I think that was the period he said Zinoleesky snitched on him. You know, why was he calling all those names and everything?
After this one now, I no believe say I play this one.
You have to be audible.
Okay, so that night, we're not initially at home.
We get justice o. Justice for
Mohbad's girlfriend, as at then, they were still girlfriend and boyfriend. Then his best friend.
Sorry, before we go further, I forgot to ask you, how did you know Mohbad? How did you meet him?
I met him through his friend, as at then was my boyfriend. So, but we got very close.
You and Mohbad?
Yeah, me and Mohbad. He would come to my office in the morning, him and his friend to drop me and pick me in the night. Then we go for shows and
Was he coming with his girlfriend? Was he coming with her?
Initially, he wasn't coming with his girlfriend. He was coming alone. They were coming alone, both of them. We were friends for like months before he introduced me to his girlfriend. That, oh, this was his girlfriend.
So he introduced you to his girlfriend?
Yeah, yeah.
So how about, did he come with Naira at some point with the Marlian music?
During the whole process of the videos and like us going for shoots and stuff like that, I met Naira through him.
So Mohbad also introduced you to Naira?
Yeah, yeah.
Okay, that's all. So please, that night of the NDLEA, what happened?
Okay, so initially we're not at home.
Okay.
That night, Mohbad said he was not interested in the relationship with his girlfriend as at then anymore.
Okay.
So, because then I just met her, I didn't really know much about her.
Okay.
So my boyfriend as at then said we should go and beg on her behalf. We should go and beg him on her behalf. And we couldn't do it at Marlian's house because Mohbad was always having a lot of people in his room. So we decided to go to VGC where my ex was staying.
Okay.
With the girlfriend. So the four of us, and then Mohbad just bought his car. I think it was like some days before that day. So we drove down to VGC. We're at VGC, and they wanted to, okay, they wanted to record because he also has a recording studio in his room. I mean, my ex. So they decided to record as well as, you know, the whole begging, wanted to beg and, you know, record and all of that together. So during the process, they said they couldn't record with clear eyes. They have to buy smoke. They said they did not have, like, what to smoke that night.
Who and who wanted to buy smoke?
My ex and Mohbad.
Okay.
So Yeah, the four of us.
was the wife there at the time?
So it was just the four of us in the room.
Okay, go
So we decided to go and buy the smoke, and we decided to follow them as we don't want to stay in the house alone.
Okay.
So the four of us, like, immediately we came out of VGC, somebody put a call through to, I can't remember the person, but I think it was Wunmi because she was closest to the, I don't know anybody else at that time in Marlian's house yet. I knew them, but it wasn't like I was close to anybody yet.
Okay, so you were more close to Mohbad than any other person in the Marlian's house.
And his friend.
So somebody put a call from where to where?
Yeah, to us.
From Marlian's house.
From Marlian's house, that they've arrested Zino, blah, blah, they've handcuffed him, they want to take him away, blah, blah, blah. So the two guys, that's Mohbad and his friend, they said, oh, they have to start going to Marlian's house. We now, as ladies, we're trying to tell them, let's not go, let's wait. Maybe after the arrest, maybe after taking them away, we can go back.
To the place.
They were like, no, no, they can't let him, let
Ah.
Have to go and intercept them and, you know.
Anything of, oh, this my speaker, eh? Dem dey do advert, make una wait o. Where my cap? I be lie down so, because I tire, I just dey come house.
So we had no choice. Four of us, we went back to Marlian's house to go and I was staying, I also stay, my own house was like,
I don't know whether una dey hear like this o.
So it was easy for us to, you know, enter the estate. We got to the gates.
From VGC now, you people had to drive down.
Yes, we drove down because, you know, we're already driving.
So you don't need access code. Okay.
We did not need access code or anything.
Because you stay in the estate as well.
Also, yes, so we could access. It was easy for us to enter. So when we got to Marlian's house gate, the NDLEA locked us outside.
Wunmi dey try to hide secret.
Like, on the fence of the house.
But all im yansh
I don't know how Mohbad, like, found a way to enter.
Wunmi and,
So from inside, he was
wetin be her name? Iyabo Ojo.
"Where's my phone? Where's my phone?" He said it was with me, but it was low. He said I should start making it, I should go on live. No, he said I should go on live. So I didn't know it was on live, he said. I started making a video. He said, "No, no, no, go on live, go on live." So I cut the video and I started making, I went on live.
With his own phone?
With my phone.
With your phone?
Yeah. So as at then, my phone was on, let's say, 20% or 15%. I can't remember, but like my phone was low. So I was trying to tell him my phone was, but the whole commotion was too much. Everybody was, the noise, and immediately they saw that Mohbad was there. I think people were inside, but they were inside their houses, peeping from windows. Nobody, like nobody came outside up until we came there. So they started hearing our voices, and people started coming out from their rooms. So that was how, okay, I started making the videos. And surprisingly, I don't know how the video got to, before you know it, it got to 8,000, 10,000, and the whole show started. So during the whole, I don't know how we sha maneuvered and entered, everybody entered. And by then, they already handcuffed Shubomi. No, okay, they already handcuffed Zino.
Okay.
And they were dragging him on the floor. So the boys, all the guys were trying to fight that, no, you can't take him, you can't take him. Mohbad was quarreling with them. My ex was quarreling. Everybody was quarreling with the NDLEA people. You can't even, okay, where's your warrant? Even if you want to come and arrest, where's your warrant? So we're all, you know, everybody was, me, I was just by the side making video. I was shouting. So at a point, Wunmi ran to one of the NDLEA guy, removed his cap and tried to like tear his shirt, started being physical with the guy. So immediately, you can go back to the video. Anybody, I feel like the video is online. You guys can go back to the video. If you check the video, I dropped the camera immediately and I started shouting. I said, "Wunmi, leave him alone. Don't touch him. Leave him alone. Leave him alone. Wunmi, stop. Wunmi, stop." I dropped my phone because I didn't want like people to see that she was
She was being physical with the NDLEA.
Yes. So I shouted really like, and I dropped it, but you could hear my voice shouting, "Wunmi, stop! Wunmi, stop! Wunmi, stop!" So after then, those NDLEA, they found how to maneuver. They carried Zino because they were dragging. As at then, they already got angry because we're already being physical with them. So they got angry and they were dragging Zino on the floor. So they put Shubomi inside the car. Then one other guy that just came on a visit, I don't know the guy, I've never seen him before. Then they put them inside a white bus. There was no,
window.
It was a plain white bus. There was no window, nothing.
Okay.
So they took the bus Left, like, drove to the gate. So Mohbad quickly told me, he said I should call the estate gate.
But they didn't take Mohbad.
No, Mohbad, they didn't Yes, was still dragging, and his best friend, they were still dragging that no, no, you can't, like, you can't do this, you can't do this.
Mohbad was still dragging with them.
So they left, the NDLEA left. We're still at Marlian's house, and immediately Mohbad said, "Enter the car, enter the car," like his own car. So as at that point, you know, everybody was energy now. Everybody just jumped into the car, like, all jumped into Mohbad's car. Like we that came with him, we all jumped into the car. Then I think few people were with us inside the car. So like two or three people. Everybody just lapped everybody. And we Were chasing after the NDLEA car.
I don't know whether I no dey hear.
So he told me to call the estate gate because it was my estate. I could call them. So immediately I dropped the video. I stopped, I ended the live. I called the estate gate and I told them that if they let that bus out of the estate, that they were going to have like Naira Marley and the rest to answer to. So I was just being
Yeah, so that they will not let the NDLEA go.
Yes. So I had to just say that, and luckily for us, they locked the gates, the security gates, and they locked
the security men, they locked the gate. Yeah.
So while we were at their back chasing them, we were not even so far from them. So on getting to the gate, that was where the whole show started. So on getting to the gate, the NDLEA, on sighting the car, Mohbad's car, they drove front because they saw that they already locked the gate. They drove yes, up, up, no, up.
Like, like literally shooting or just Gun.
Yes, with their guns.
Okay.
They drove forward and drove backwards with their car and hit Mohbad's car. Then drove forward again, drove backward again, hit the car again, drove forward again, drove backward and backwards again, hit the Make sure they hit the car like three times. And you know, you just bought the car from this Lexus 3 Yes, 350.
What car was that? The Lexus. Lexus, Okay.
Yeah. So on like after immediately Mohbad saw that, he jumped down. He said, "My car, my car, my car!" Like he was just shouting and started. All of them started exchanging blow. So immediately my ex saw, oh, they were fighting Mohbad. Him too got down, started hitting them because they were hitting his friend. So all of them started protecting each other and started hitting the NDLEA. That was when the NDLEA now used their gun. And Mohbad was on low cut when he was still barbing his harsh hair. So they used the gun and was hitting him countlessly on his head, countlessly. So he started bleeding. So I went on live again. But while I was on live, because the whole stuff already got so messy, I was very scared. So I like hid the phone under, but I was trying to read the comments. Everybody was just telling me, "Please just stay online, stay online, please don't leave, just stay online. Let's know where are they taking you people to." Like it was getting messy and everywhere was dark. So I hid the camera and I was making the videos, and they started hitting everybody, including Shubomi. They used the gun, the head of the gun, and started hitting Shubomi. But Shubomi was so, Yeah, she was so lucky.
Shubomi?
She used her leg to like guide them.
Okay, like normal.
Yes. So she entered the bus, like they pushed her inside the bus. Zeno too was like very like, "Just come inside, just come in, everybody." Like so, me, when I saw the stuff already got, I didn't want them to touch me. I just entered the back of the bus and I said, because there was nowhere you could escape through.
And Mohbad was still bleeding. Did they push Mohbad inside the bus as well?
He was still fighting. They were still fighting. Him and his best friend was trying to protect him. All of them were just there trying to fight each other. Do you understand? So at the end of the day, they forcefully pushed Mohbad and they were still hitting him the gun on his head and on his body and everything. They pushed him inside. So he was shouting, Yeah.
NDLEA. Wow.
"Look at my head, look at my head, look at my body, look at my." They pushed him inside. They pushed his best friend inside. Like him too, but him too, they were hitting him on his head, but he was lucky because he has this big, big dreads on his head. So Yes, my ex.
That's your boyfriend?
So he couldn't penetrate.
Your ex, Okay.
He couldn't penetrate his head. So he was lucky enough. But him too was. Everybody was aggressive at that time.
Okay, so they now took you guys
So yes, but at that spot, they beat Wunmi a lot because they knew she was the first person to like attack them. But I don't know, she escaped the scene, the whole.
Okay, so they beat Mohbad's girlfriend.
Wie wäre es, wenn Sie jede Sekunde für sich nutzen könnten? Nobel Panacea, die Hautpflegemarke, die von einem
Yes, but she escaped.
She escaped Okay.
that night. So I think maybe
So how many people did they carry?
We're six.
They carried you?
Me, Shubomi, Zino, Mohbad, his best friend, and okay, one other guy that I don't know. I've never
So they ended up carrying all of you?
Yes, they carried We got to the station that night.
to the NDLEA office. Okay, so before we go further, why did you think NDLEA came to arrest Zino? Why?
I don't have an idea. I don't know why.
And you never asked after then?
I don't know. Online, they were saying, oh, because of some videos that they made, that they saw them smoking and
Okay, I think I remember the video.
Yes.
I think I remember. Okay, so when you people got to the NDLEA, what happened?
Okay. When we got to the station, as at then, I think they were already receiving calls because the thing was trending online. Okay, while we were inside the bus, while we were going to the station, people on, like, you know, I was still on live. So everybody, I was just trying to like hide my phone. I reduced the light of my phone. I hid my phone and I put it under my leg, and I was still trying to read the comments. And people were telling me, what's the address of the place? Where are you people going? Where are they taking you to? We're asking them, we're trying to ask them why they were asking, because I was trying to ask the next person beside me. I couldn't remember. So we're trying to ask them, oh, where are you guys taking us to? They told us, shut up. Why do you need to know? Blah, blah, blah. They did not tell, they did not disclose where they were taking us to. So like they turned, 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 turned. We didn't even know how we got to where we got to. So, and I was trying to text my friend as at that time, she's an influencer too. I was trying to like text her as at that time that, oh, please, okay, I think my sub had, MTN already sent me a text that my sub was about to finish. So I texted her to send me card immediately that I couldn't start recharging. They were going to catch me. So I think she was trying to send me card, and the whole thing was happening. When we got to the station, my sub had already finished.
Oh, when you got to the NDLEA office, your sub had already finished.
Yeah.
Okay, so how did you manage to leave the NDLEA? How did Mohbad leave the NDLEA?
So that night, I didn't leave up until I think I stayed there for like 2 days or 3 days.
Oh, you were not there for like 2 days. Who did they release first?
Mohbad came out that same night because he had a show in Dubai the second day. So there was no how he had to like talk to them. He went inside to see the head of the, I don't know, the NDLEA.
Which show did he have in Dubai?
I can't remember the name of the show, but he had a show in Dubai.
Okay.
The next day.
Okay. So that was how Mohbad left.
Yes, that was how.
Now, this is for the NDLEA part. So it shows that you were there and then you know him to a point.
Yeah.
You showed a video. There's a video where Mohbad was pouring drink in your mouth.
Okay.
Now, was giving you drink.
Okay.
Would you say Mohbad is a heavy drinker? Do you know about the things he takes? Like, what does he take? Because I'm trying to understand some of the videos he did. Do you understand?
Yeah.
So, what would you say? Was Mohbad a drinker? Was he a smoker? Was he doing drugs? You know, this will help us understand a lot of things that really happened. Since you were his best friend at some point.
Okay. So, about the drinking part, I don't really think he was much of a drinker.
Okay.
He wasn't really much of a drinker. But when he drinks, he gets very, like, very aggressive sometimes.
Okay.
Then, I don't know how to say this, but, okay. The wife, there was a time in my presence, the wife called Naira Marley and reported to Naira Marley that Bella was giving Mohbad ice.
Bella Shmurda?
Yes, was She was reporting right in my presence.
giving Mohbad ice.
She was reporting to Naira Marley.
So basically, wow, wait. That Bella Shmurda was giving Mohbad ice to take, more like he was introducing him to hard substances.
Yes.
Oh, wow. Okay, this is new. This is pretty much very, very new. So, and the wife can confirm this, unless, but of course, I know
she can confirm it, and I'm sure that every other person that were close to Mohbad can confirm it as at that time. And we also reported to the dad when he came to the apartment.
Oh, you told the dad that Bella was giving Mohbad ice.
Yes, the wife Yes.
That Bella was giving him ice. So which other, the wife that is reporting, does she take anything?
I don't know. I don't know. We go to parties, we take, like.
No, you can't. This is just, you're trying to say your truth. You have to be out with everything.
Yeah.
Was she doing anything? Like drugs? But time will tell. You will learn, and you will learn the hard way. Don't play.
No be this one I wan watch. Very Dark Man. No be hard way.
All right, so
No, no be this
All right.
Concern me whether you
All right, so I have you.
I don watch 20 minutes to finish. My people, I get another one.
Concern me whether you dey do ritual or anything, but how
And Wunmi. So you have the floor.
So what I'm about to say now,
But have money and have
Have you with me, Dominica. All right, so yesterday.
I thought Now.
In the country.
All right, so
I think say na
I can swear with any juju because
10.
All right, so after the last video, after I ended the video, she said she still wants to share some things that are personal that happened between herself and Wunmi. So you have the floor.
So what I'm about to say now, I can swear with any juju because Wunmi almost destroyed my life. I was depressed for about 2 years. It was like I couldn't even explain to anybody because she made life like miserable for me. Okay, because there was a time she called me when we came out of the NDLEA office. She told me that I should tell Naira Marley that I saw when Mohbad was drinking poison. I saw when the NDLEA
Oh, wow.
Gave Mohbad poison.
That's what she told you.
She told me to tell Naira Marley because Naira Marley was trying to find out what happened and what caused Mohbad to say, oh, he wanted to kill him. So Mohbad told Naira, Wunmi, sorry, told Naira Marley that and it was because of what they gave the NDLEA. She first accused the NDLEA that the NDLEA gave Mohbad poison. So she called me that night.
So break. Was that why they were saying NDLEA gave Mohbad something?
Yes, that was why they were saying it.
So meaning you told Naira Marley just the way she told you?
Not No, no, I did not.
So you didn't do it.
Naira Marley called me that night. Yeah, we've never really spoken before. Aside maybe greet anytime I see him, I just greet him. That was the first night he ever like called me directly. So he called me on Snapchat and he said, "Oh, hi, this is Naira. I want to ask you some questions and I want you to be honest with me." I said, "Okay." And he asked me directly, he said, "Did you see when they were giving Mohbad anything in the NDLEA? Did you see when they were giving him anything?" I said, I didn't see when they were giving him anything. I don't know anything about that. He said, "Are you sure?" I said, "Yes." Then he dropped the call.
All right, so go on. Let me not cut you again.
So after then, the next minute, you know, I told you Marlian's house and my house was very close.
Yes.
The next few minutes, Wunmi just entered my room. "I'm so disappointed in you. And Mohbad too disappointed in you. Instead of you to tell Naira that you saw when they were giving him something to drink in the NDLEA, you're denying it. Instead of you to say that." I said, I didn't see anything like that. The only thing that happened in the NDLEA was Mohbad said he wanted to drink water before he left, right before he left. He said he wanted to drink water. And they were like table waters on the table. So they said, take, like, you can take water. And then everybody has calmed down. They were already playing with us because they saw the thing had already gone online. So he carried the water and he drank. And I took the water from him and finished the water.
So the same water Mohbad drank, you Okay, so go on.
I finished it. So Wunmi just suddenly, like, I don't know, she just suddenly, like, said that, oh, they gave him something in NDLEA. I should say that they gave him something in NDLEA. I said I wasn't going to, like, I said, when she came to my house to fight me, that why did I not say that? I said I can't say what I did not see. That nothing like that happened. So why would I say the NDLEA? I don't know the NDLEA from anywhere, but I can't be covering for them. It's not like they're my family members, but it's something that did not happen. So I decided not to get myself involved in it.
Okay.
So she came to my house, she quarreled with me over it. I told my friend, my Yayi, I told her about it. I said, look at what this girl is saying, blah, blah, blah. She just said, leave, like, forget about it, blah, blah.
Who were you staying with? You were staying with Yayi?
No, we paid rent. We split rent. Me, Papaya, Yayi, and Aisha. We split the rent among ourselves. We were staying in a 4-bedroom duplex at Idado. So That was what happened. And after that, that was when Wunmi now decided to, I don't know, maybe that was when she decided that she was going to, because she knew that maybe if I told them Papaya the truth about the whole incident, and maybe they came online with it, maybe it was going to cast her or something. I don't even know what her intentions were. But the things that we discussed about every other person in the house as friends, Wunmi went to add, subtract, minus, even told them that I was Gistlover, told them that I was the one that was sending. At the point, they said I was Gistlover. Then later, they said I was the one sending information to Gistlover. Then there was a time Naija Everything, a blog, Naija Everything, posted me and Mohbad. I said we're dating, that I was pregnant for Mohbad, blah, blah, blah. I texted Naija Everything immediately. And that morning when it stuff happened, Wunmi was in my room sleeping. I woke her up and gave her the phone. I said, "Look at what they posted about me. They said me and Mohbad were dating. What kind of rubbish?" She said I should use it and trend. She collected my phone. She wanted to repost the stuff. I said, "I don't want." I jacked my phone back and I messaged Naija Everything immediately. I still have the message on my phone. I messaged the blog immediately and I told them, "Please take down this video. Do you want to destroy my life? Blah, blah, blah." I wrote everything out in a sentence, and immediately they Yes, Naija is a blog.
To Naija Everything?
I still have the message. Immediately they brought down the video and they apologized to me immediately. So Wunmi went back to tell my friends that I was the blog. Then later she said I was the one that paid the blog. So those ones, they believe everything because Wunmi is my friend, obviously. So everything that Wunmi told them, They believed everything.
they believed.
That I was the one exposing Papaya to Gistlover. If I was the one exposing Papaya to Gistlover, at least by now, Gistlover will come out to say that I was the one exposing her to Gistlover, because he's looking for something to say about people. Because at that point, Mohbad died. Gistlover was always on my story, viewing my stories.
Did you ever screenshot your story?
I think I have some screenshots.
Okay, go on.
So after then, the whole thing happened. They gathered, they all gathered, like seven of
This advert, no dey let person watch video. At least the person must get
them, or six of them, including Maclean Scott. And they started beating me, calling me a thief, calling me a blog, that I was the one casting all their secrets, leaking it to blogs, including my own, because I wanted to blow. That's why I was like messing up with their lives and stuff like that, saying a lot of things that I did not say.
Maclean Scott, is it a girl or a boy?
Maclean Scott was a guy.
A guy, okay.
Started slapping me and beating me, saying, "After all Papaya did for you, you."
So how many people beat you? Maclean Papaya, they ganged up to beat you.
Scott and Papaya. Yeah.
Which other person was there?
Maclean Scott, Papaya, Yayi, Aisha. But Yayi and Aisha were just like, they were just gingering the whole thing, but they didn't touch me. But it was just Papaya and Aisha.
So I guess because
Papaya and Maclean Scott, the guy.
Well, I not that I want to defend them, but I'm guessing the only reason why they would beat you was because of probably what Gistlover was posting about them. So they felt that since Wunmi told them that it was you that is Gistlover, because I think I remember when they were posting the Papaya girl. So maybe that's why she thought, okay, let's beat the Gistlover up, or let's beat who is giving them information.
And they were making videos of me and saying I should confess, you are the one that did this. They will make the video again. When I say I'm not,
Did they record you naked? Because that's what the people
I was slightly naked in the videos. I don't know if.
Was it in the house they beat you or outside?
In the house. They lured me to the house. They told me to come to the house that they wanted to shoot. Because at that time, I moved out of the house because the whole gossip was getting too much. You know, girls, when girls are together, there's always some, you know. So I was already feeling some type of energy. So I decided to move out of the house. So I went to rent house in another apartment. So I was always just coming to visit. So while in my absence, this thing happened in August, but Wunmi has been going to the house at my back since I left the house May. So since, let's say May, June, she had been going to the house to go and feed them series of lies and stuff. And at my, I mean, I didn't even, I was the one that introduced the Wunmi girl to them Papaya, but she was going at my back to go and be saying stuff, which led those, and those ones believed because of course Wunmi was my friend, so it was easy for them to believe.
And you were the one that introduced her to them, so of course Wow.
it was easy for them to believe.
Wow.
Wow, that's sad. I'm sorry that they did that to you. And also, no matter what they heard that you did, it shouldn't warrant them to gang up and beat you the way they beat you. Do you have any video of them beating you, actually?
They seized my phone. Immediately I got I got to the house around, let's say 11 and 11 in the morning, and I left.
They even seized your phone as well?
They locked me up up until
Are you about to cry?
Up until 10 in the night.
Don't cry, oh. I'll beat you, join. Oh. Don't you cry for where I do. You better compose. Oh.
Fine.
Calm down, man. This is not one of those ones that tell you, "Don't cry, don't cry." If you cry, I'll just give you conk. I'm joking, I'm not gonna give you conk, but don't cry. It's not, don't cry. Do you want us to end the video now?
It's fine.
Maybe we should end the video. I mean, I'm sorry that they did that to you. And Papaya and Anthony Scott or whatever your name is, if you hear something about people, you shouldn't just take laws into your hand, and you should do your investigation. You know, you should always think about, especially when it has to do with physicalities of you assaulting people. You should also always ask yourself that, what if I am the one in this person's shoes? You know, don't cry. Sorry. Do you want to continue?
Yeah, I think
you're done.
Fine.
And have cars, not corona.
They brought doctors. They brought, sorry, they brought, yeah, they brought nurse.
Shey na the 20 minutes?
We're very happy.
I don forget.
His head, he was just, just
Na part 2. Okay, the 20 minutes.
Hold on.
Hospital.
When they released Mohbad,
Part 2.
The other person that said,
Okay.
The wife that is reporting,
Na part 2 be this one.
Does she take anything?
I don't know. I don't know. We go to parties, we take, like.
No, you
I dey come, guys. Make I find, make I no go play wrong this thing. But I dey tired. I just wan play this thing. What my this thing now? I thank God just now, I just see am. Na part 2 abi part 3? Na im be this one. Where my, I just send am now now now. Where my WhatsApp? Okay. Shey na here I send am go? Okay.
His mother came.
The wife that is reporting, does she take anything?
I don't know. I don't know. We go to parties, we take, like.
No, you can't. This is just, you're trying to say your truth. You have to be out with everything.
Yeah.
Was she doing anything? Like drugs? Or was she just a
then, drinker? Maybe just balloon. Maybe balloon. I don't know.
What is balloon?
Those canister stuff that they take.
Is it the laughing gas? The other guy was Oh, so she was doing laughing gas.
Yes, laughing gas. Yeah, yeah, yeah.
Did you see her smoke weed?
Not really.
Did you see her do any other thing?
Not really.
Okay, so just that laughing gas.
Yeah.
Did you ever see she and Mohbad do it at the same time?
Maybe if we go to parties.
Okay, maybe when you go.
Yeah.
Okay, you know the way they just vibe in parties and they pass.
Yeah, they just pass stuff. Yeah.
Okay, so I wanted to ask you about the reason why Mohbad did the video where he said if anything happens to him, they should hold Naira Marley responsible. Were you there on that day that that video happened?
I was in cell. I was locked up in the NDLEA cell.
Oh, so you were still locked up in the NDLEA cell when Mohbad went to go and do that video, that if anything happens to him, so you don't know about that.
They showed me the video in the cell, and the person that showed it to me told me that he had gone mad. So
No, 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 no. We can't use the person that was not there. Let's stick to This is why your own story.
Yeah, okay.
We have to leave you. You were there. You witnessed. Nobody can challenge you because obviously you know what you're saying. But the other person that said was also not there.
Okay.
What I'll ask you now is, who was with Mohbad the day he went to Marlian's house and when they say, if anything happened to me?
His wife was there.
Oh, so the wife followed him to Naira Marley's house?
Yes, they stayed there together. They lived there together. That's where they live. So they were in the house. Then, okay, because she was going with him to Dubai for the show.
She asked me a day before the whole incident happened that if I had a nail tech to, like, she wanted to make her nails. So I gave her a contact of the nail tech that, so his name is, I can't remember his name, Awa or something. So the guy was making the nails, and it was when I came out, I had to ask the guy that what happened, like why did Mohbad make the video? So he said while making the nails, Mohbad was in the room with his girlfriend was at then, and him. They were all laughing.
His girlfriend as at then?
Yeah, they were still dating then. They were not married yet.
Okay, that's Wunmi.
So, yeah, so she was fixing her nails. He was fixing her nails, and Mohbad took something and smoked and dropped it. He laughed. They laughed about something and he went outside.
Who told you this now?
The nail tech.
Is he still alive?
Yes, he's still alive.
I think it's the nail tech I will need. I will not need you to tell me this part because he is telling you we need somebody that was there. Now, do you know why Mohbad said that Zinoleesky is a snitch? Because that video, I don't understand. If Mohbad is going to fight for Zinoleesky like a blood, like a brother, do you understand? And next thing,
Shey no the this thing come dey tire me.
This man ran.
He's saying that Zinoleesky is a snitch. He was crying. That video was very heartbreaking.
Yeah.
Why?
My people, I dey come. Get something. Shey na three now.
All right, so
this one na 20. Okay. This one na 10. That means na this
the wife that is reporting, does she take anything?
I don't know.
Na this one.
I don't know. We go to parties, we take like.
No, you can. This is just, you are trying to say your truth. You have to be out with everything.
Yeah.
Was she doing anything like drugs, or was she just a drinker?
Then, maybe just balloon. Maybe balloon. I don't know.
What is balloon?
Those canister stuff that they take.
Is it the laughing gas?
Yes, laughing gas, yeah.
Oh, so she was doing laughing gas.
Yeah.
Did you see her smoke weed?
Not really.
Did you see her do any other thing?
Not really.
Okay, so just that laughing gas.
Yeah.
Did you ever see she and Mohbad do it at the same time?
Maybe if we go to parties.
Okay, Okay, you know the way they just vibe in parties and they pass.
yeah. yeah, just pass Yeah.
Okay, so I wanted to ask you about the reason why Mohbad did the video where he said if anything happens to him, they should hold Naira Marley responsible. Were you there on that day that that video happened?
I was in cell. I was locked up in the NDLEA of cell.
Oh, so you were still locked up in the NDLEA cell when Mohbad went to go and do that video, that if anything happens to him, so you don't know about that.
They showed me the...
My people, me, I no come understand again.
Who claimed to be best friends with Mohbad. So apparently,
I no come understand.
The wife that is reporting,
I swear.
Does she take anything?
I don't know. I don't know. We go to parties, we take like.
No, you can. This is just, you are trying to say your truth. You have to be out with everything.
Yeah.
Was she doing anything like drugs, or was she just a drinker?
Then, maybe just balloon. Maybe balloon. I don't know.
What is balloon?
Those canister stuff that they take.
Is it the laughing gas?
Yes, laughing gas, yeah.
Oh, so she was doing laughing gas.
Yeah.
Did you see her smoke weed?
Not really.
Did you see her do any other thing?
Not really.
Okay, so just that laughing gas.
Yeah.
Did you ever see she and Mohbad do it at the same time?
Maybe if we go to parties.
Okay, Okay, you know the way they just vibe in parties and they pass.
yeah. just pass Yeah.
Okay, so I wanted to ask you about the reason why Mohbad did the video where he said if anything happens to him, they should hold Naira Marley responsible. Were you there on that day that that video happened?
I was in cell. I was locked up in the NDLEA of cell.
Oh, so you were still locked up in the NDLEA cell when Mohbad went to go and do that video, that if anything happens to him, so you don't know about that.
They showed me the video in the cell, and the person that showed it to me told me that he had Gone mad. So
No, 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 no. We can't use the person that was not there. Let's stick to this is why your own story.
Yeah, okay.
We have to leave you. You were there. You witnessed. Nobody can challenge you because obviously you know what you're saying. But the other person that said was also not there.
Okay.
What I'll ask you now is who was with Mohbad the day he went to Marlian's house and when they say, if anything happened to me?
His wife was there.
Oh, so the wife followed him to Naira Marley's house.
Yes, they stayed there together. They lived there together. That's where they live. So they were in the house. Then, okay.
Das Top-Angebot von Paramount Plus. Mit 50%. Das Top-Angebot von Paramount Plus. Mit 50% Rabatt.
My people, this one tire person o. Many people don see am. I dey come here and carry another gist come. You understand? Me, I no dey like gist wey dey get advert. I no dey like am at all. E no dey make me relax. Make I bring another gist. I see another gist now now. Me, I carry am come make una see am.
My people, Wunmi don vex come outside. She talk say if Prime Boy know say true true CCTV camera dey their house, say make e go station, make e go report himself, make e go tell them. My people, listen to the short voice message.
And also, please, I want to you all. There are some people that you people should not even give relevance. That guy that you guys are listening to his voice note, ẹ jọ̀ọ́, tó lọ, ẹ má ṣe bí pé èdè mọ́ platform yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó lè lọ fi bú ọkọ mi lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry, please. Tó bá yẹ pé lóòótọ́ ní CCTV wà nílé yẹn, kó lọ sọ́dọ̀ police. Ṣẹ̀tì wọn lọ sá, ẹ jọ̀ọ́, ẹ má play wọn, ẹ má play anything, ẹ ní sórí ikú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fún ní any relevance at all because.
Time up, time up. Wọ́n tó wá máa ṣe screen recording. All right, Ọmọwùmí, all right, ó ti explain sáré. Thank you, bye bye.
It's okay. It's okay.
Náà ló ṣe ní kí n má announce, ó ní please don't announce, let me just talk. So I gbọ́dọ̀ dà pé kí ló gbọ́ ṣe àtọ́mọ sọ pé máa ń wá, ó gbọ́ bá ṣe ń play ẹ̀ ló jẹ́ kó sọ pé please can you put me on speaker? So that is it, ẹ jẹ́ ká move on.
Mo like ibi tó stop sí yẹn, it's okay. Okay. Good day, everybody. Ah, ọmọ ẹni tí wà.
Liam is being labeled a bastard, and nothing is being
Na wa for
done to this same old family did not say anything. Do I have to die? I don't understand. I have a child to raise too. Even if I did not, I still.
Ohun ẹ̀ ń faint, kí ló ń sọ?
A whole lot of people came for me. They came for me.
Ohun ẹ̀ ń faint.
Please, so many people came for me up till this moment. Ọ̀rọ̀ tí mo sọ mo ṣiṣẹ́ ń jìyà ẹ̀. But so many people, they are not, wọn understand. After my husband demise, I called Baba, Baba, kí ni mo ṣe fún yín? He never said anything.
Onírọ́.
He never said anything. The only thing he said was, tó bá ti ready láti ṣe àtúnṣe, máa stop. What is the àtúnṣe? If I have everything, every other of my husband's property, I should release everything for him. And the only thing I have with me is the two plot of land I got from here.
Can lie.
This is just so unfortunate. And I won't say anything. The reason why I won't say anything is because of the respect I have for my husband.
You were You ain't cause Baba.
It's really unfortunate because My Baba has really spoiled the whole thing. And at the end of the day, the whole blame will come to me. Oh yes, I am the wife. I'm not denying it. But when I came outside to talk, why did Baba switch all around to say no?
lie?
Every damn thing I said was all lies.
But Wunmi, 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 Wunmi.
I no dey like Wunmi at all. I no dey like Wunmi. I no dey like Wunmi. I don't know why.
All right. So after the last video, after I ended it,
I no dey like Wunmi.
Okay, a quick one. Eh? Women, we are
After the last video, wife that is reporting.
Wọ́n tẹ buzzer àyànjú yẹn.
All right. So
Wait na.
We
Olórí burúkú.
Rísí èyí tó ti kú sọ́run, òun ló wá dó Wùmí tó ti tẹ ọyàn tẹ ọyàn, tó ti mu ọyàn. Chai! Ṣé kìí ṣáà ṣe truth or dare náà ṣe ṣá? Ah, Jesus! Ah, àǹtí yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá tún ní nǹkan míì tẹ́ fẹ́ bá wa sọ, ẹ jọ̀ọ́, ẹ tún wá bá wa ganu sí mic, ṣẹ́ gbọ́? Ẹ jọ̀ọ́, tó bá tún ní nǹkan míì tẹ́ tún fẹ́ bá wa sọ, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ wá sọ fún wa. Ah, kí ló dé? Kí ló dé? Odidi kábíyèsí, according to àǹtí yín, wọ́n ní lẹ́yìn tí Sam Larry tó dó Wùmí tán, tó ń gbé ẹnu sí ọyàn Wùmí, tó fa ọyàn Wùmí dáadáa, tó fi ẹnu lá klíklí, tó fi ẹnu lá klíklí Wùmí tán, wọ́n ló wá gbé fún yín. Wọ́n ló wá gbé fún yín pé kẹ́yìn náà máa fẹnu lá lọ. Ai! Chai! Chai! Ah! Kí ló dé? Ah ah! Ah! Hey! Ọlọ́run mi o! Eh? Àbàṣà ìranù. According to àǹtí Elégùṣì, àwọn náà jáde sórí TikTok níjọ́ kìíní àná tó ní pé ọba Elégùṣì jẹ́ àjẹkù Sam Larry. Ah! Ọmọ àǹtí Rísí, Sam Larry, ọmọ àǹtí Rísí. Wùmí, ǹjẹ́ ọba Elégùṣì jẹ́ ó dó ẹ àbí òdo ẹ? Bọ́ síta kó wá sọ nǹkan ta ní kó wá sọ nìyẹn. Nǹkan ta ní kó wá sọ nìyẹn. Ó wá ń ti Sam Larry o. Ẹ ẹ ya Mohbad, ó yá, lọ bá mi drag Sam Larry. Àbó ṣí èrè ni. Ǹjẹ́ wọ́n dó ẹ àbí wọ́n dó ẹ? Ṣé àjẹkù Sam Larry ní ẹ tí wọ́n gbé ẹ fún ọba Elégùṣì? Ẹni tó sọ bẹ́ẹ̀ rèé o. Wùmí, ṣé wàá lóò gbọ́ voice note yẹn? Ṣo fẹ́ lóò gbọ́ voice note ìyá ọkọ ẹ? Ṣé wàá lóò gbọ́ voice note ìyá ọkọ ẹ, ìyá ọkọ ẹ, ẹ̀gbọ́n ọba Elégùṣì? Ṣé wàá lóò gbọ́? Ṣé wàá lóò gbọ́? Wàá lóò gbọ́ voice note ẹ̀gbọ́n ọkọ ẹ? Ẹni téèyàn bá bímọ fún náà kò jìnnà sọ́kọ èèyàn. Tó bá ti lè bímọ fún ọkọ èèyàn náà ni wọ́n máa pè nílẹ̀. Ọkọ yín kọ́ o, kìíní kì í ṣọkọ mi. Ṣé wàá bímọ fún náà? Tóbi bá ti bímọ fún yàn, ó ti kúrò ní kinní kan kinní kan náà máa ń pè, òun náà máa ń pè é. Nísìnyí báyìí, ẹ wàá mọ̀ bóyá Elégùṣì ló ní, ẹ mọ̀ bóyá Sam Larry ló ní. Nǹkan táǹtì yẹn sọ nìyẹn. Ó láwọn ò wá mọ̀ gan sef. Ó ní kí la ti ń gbọ́, kí la ti ń gbọ́ wípé Sam Larry ọmọ àǹtí Rísí ó dó Wùmí tán, ó wá gbé fún ọba Elégùṣì. Ó ní nǹkan tí ò jẹ́ kí ọba Elégùṣì lè jáde nìyẹn. Ah ah, no, kò tẹ́ bàbá máa ṣe, bàbá máa ṣe DNA tiẹ̀, ìyẹn kan bàbá Mohbad, tìyẹn ò kan bàbá Mohbad. Tí DNA bá ti, tó bá ti yọ Mohbad kúrò, problem tiwọn ló kù ní. Èmi kàn tiẹ̀ tún bá wọn dárò problem mi ni. Mò ń bá wọn dárò problem wọn pé ah, pé bóyá tí bàbá bá ti ṣe DNA tán, ṣó ti yẹn pé tí bàbá bá ti ṣe DNA tán, pé ká tẹ̀ tó wá bá wọn fi ojú sùnùkùn, ká wá bá wọn fi wo ẹni tó wà ní ọmọ láàrin àwọn méjèèjì. According to àǹtí Elégùṣì ni o. Ṣó ti yé yín pé àwa o, àwa àgbàlagbà, ṣó ti yé yín, àwa tá máa fi ojú àgbà tá máa fi wò wípé àwa tá máa ń fi ojú àgbà wo nǹkan, pé ká bá àwọn méjèèjì, ká bá wọn fi ojú wo ẹni tó tí ọmọ bá jọ láàrin àwọn méjèèjì, according to ẹ̀gbọ́n ọba Elégùṣì. Ṣó ti yé yín wípé tí bàbá bá ti yọ tiẹ̀ kúrò ńbẹ̀, tá a ti rí i pé Mohbad Ó ti kúrò ńbẹ̀. Then àwọn méjì tó kù tí wọ́n tí ẹ̀gbọ́n àǹtí Rísì tó dárúkọ sí bíbá, àwa bá wọn ṣẹ̀ṣẹ̀ wá fi ojú àgbà, àwa bá wọn fi ojú sùnùkùn, àwa bá wọn fi wò ó wípé nínú ẹ̀yin méjèèjì tí ẹ̀gbọ́n ọba Elégùṣì tí wọ́n ń dárúkọ ẹ̀, ta ló ní ọmọ láàrin àwọn méjèèjì? Àwa náà máa ganu sí i torí pé orí cyber ló wà. A máa bá wọn ganu sí i because normal normal, kò sí nǹkan tó kàn wá. Ṣó ti yé yín? Because ọ̀rọ̀ tí ò bá kó èèyàn gan, tó bá lọ gbáyàn lójú fún, tó bá gbá ojú ẹ̀ pé kí ló kàn ẹ́, ta ló pè é sí, wọn ò jayò pa. But torí pé orí cyber ló wà, kò sí nǹkan tó stop wa pé ká má ganu sí i. A bá wọn ganu sí i, a máa fojú àgbà wò pé nínú ẹ̀yin méjèèjì, ó yẹ bọ́ síbi, ẹ wá kúnlẹ̀ síbí. Nínú ẹ̀yin méjèèjì, ta ló ṣe last? A máa béèrè question pé ta ló ṣe last nínú ẹ̀yin méjèèjì? Ṣé Sam Larry ọmọ àǹtí Rísì ni àbí ọba Elégùṣì? Èwo nínú yín ló lá òbò Wùmí last? Ẹni tó bá ti lá òbò Wùmí last, òun ló ní ọmọ yẹn. Ẹnu la máa fi dá ẹjọ́ yẹn, ẹnu la máa fi mọ ẹni tó ní bàbá. So because, I mean, la máa fi mọ ẹni tó lọ́mọ, because kò sí èyí tó kàn wá. Wọ́n ṣe DNA o, wọ́n ò ṣe DNA láàrin àwọn méjèèjì o, alala ńláńlá, ìyẹn ò kan àwa ń bí, kò dọ́dọ̀ wá ń bí, but a sì máa bá wọn fi ojú sùnùkùn, a máa bá wọn fi wò ó. Ẹ̀gbọ́n ọba Elégùṣì, ó ní lẹ́yìn tí Sam Larry, ó ní lẹ́yìn tó já ẹnu kúrò ní òbò Wùmí tán ló bá transfer ẹ̀ fún ọba Elégùṣì. Ó ní ọba Elégùṣì, wọ́n ṣe kí ni? Wọ́n mú gbogbo ara, wọ́n da gbogbo ara dé òbò Wùmí. Oyún ti dé sìn, ó ti di gòǹbé. Wùmí ò mẹ́ni tó lóyún mọ́, ó ti fẹ́ toyún fún Mohbad. Mohbad dẹ̀ lóhùn òmò, ó ní, "I don't trust you." Mohbad ní, "I don't trust you." Táwa ló máa wá lóyún? Àwa ò dẹ̀ nígbà kí wọ́n gbé ọmọ lọ́mọ fún Mohbad, torí wípé ọmọ àlè ò lè jẹ, kò lè dúró sínú ilé Mohbad. So táwa ni bàbá baby láàrin Sam Larry ọmọ àǹtí Rísí àti ọba Elégùṣì? According to ẹ̀gbọ́n ọba Elégùṣì, táwa ni bàbá baby? Ẹ̀rí pọ̀ lọ fà, ọ̀rọ̀ yẹn lọ fà o. Ọ̀rọ̀ yẹn gan gbomi mu. Ọ̀rọ̀ yẹn ó gbomi mu.
Wọ́n fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ara máa ń ta wọ́n ni. Ẹ lè dúró sí FYP yín kẹ́ máa wò wá ń bẹ̀.
Àwọn tó ń jáde nìyẹn.
Ara máa máa ta yín, tẹ́ bá ń gbọ́ wàhálà máa máa ta yín, ẹ máa máa jọra mọ́lẹ̀, ẹ lẹ̀ ní kórí burúkú ìkẹ́ dúró síbi tẹ́ wà. Ẹ̀yin olórí burúkú síwéjì rà tẹ́ pé yín ní ràtẹ́lì yìí. Bó ṣe máa rìn kiri bí malaria nìyẹn. So VDM, ah, you, oh, wàhálà ó kéré, ah, Yomi ṣe jù ẹ lọ.
Story.
Yomi tún pe press conference. Ibi tó lè dé, ó pe press conference tó máa wọ kíní bandana sí ọwọ́ kan báyìí, síbi ankle ẹ̀ báyìí, ibi iṣẹ́ àbí ọwọ́ ẹ̀ báyìí, ibi ìpákó ẹ̀ báyìí.
Yomi don come back.
Yomi gan tún wọ ID card mẹ́ta. Ṣe tún gbọ́ rí?
Story.
Inspector General Police gan kò wọ ID card mẹ́ta.
Àwọn àgbùrọ̀ mọ́, gbẹ́nu dákẹ́, gbẹ́nu sùn, onírọ́. Inspector General of Police kọ́. Inspector General of Police. Onírànù. My people, this one tire me. Me, I dey find, shebi I just, which one me I direct am to? Hey, na different thing me I just go dey do. You understand? No easy o, my people. You say you no go talk, you still talk. Tap tap. This one, okay, 30 something.
Having to hit to be for it.
And hello, Mommy Arike Ade, and all the commenters, good afternoon, good morning.
Good evening. Yeah, mo kí everybody. Ọ̀dọ̀ Sister Tóyìn láti gbé gbọ́ voice VN yìí. Ó wá jẹ́ kí n ronú sí ọ̀rọ̀ ìyá Mohbad láti ilẹ̀ wípé kò sí nǹkan tó máa pa èèyàn tó jẹ́ oníṣìnà alágbèrè ni ìyá Mohbad láti ilẹ̀. Even àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ gangan, ó wà questionable. Ṣé ń gbọ́ mi? Àwọn ọmọ tó wà lọ́wọ́ ìyá Mohbad, wọ́n wà questionable. DNA wọ́n wà questionable. No wonder tí ìyá Mohbad fi sọ wípé daddy Mohbad kan ló ní Mohbad nígbà yẹn.
Na lie.
Ṣé mo pé woman yìí wèrè gidi ni?
E just dey play for e just dey make trouble.
Ọ̀gbá wèrè burúkú ni. Ṣé understand?
E wan make Baba Mohbad
And ó tó kúrò nílé bàbá Mohbad lọ gbogbo òṣì tó ń ṣe yìí náà, òun ló lè kúrò lọ́dọ̀ bàbá Mohbad. Pẹ̀lú ẹ̀ náà, kò kúrò lórí ìrìn yẹn. Kí ni ìbá pé àbíamọ ìwọ tó ní ọmọ tó kú, ìwọ ló ní o. Assuming pé kì í ṣe bàbá tó, assuming pé sọ pé òun gangan obìnrin ló mọ ẹni tí òun bímọ fún, but ìwọ ló bí ọmọ yẹn oṣù 9, oṣù 10, right? Ọmọ yẹn kú, yes. Ó wá tí wàá mú ìdí, ó wá pàápọ̀ mọ́ ìyàwó tó yẹ pé ó jẹ́ number one suspect. Ó wá pàápọ̀ mọ́, ó wá sọ pé ó wá instead kó dúró ti ẹni tó ní tó bí ọmọ fún, ó wá dúró ti ìyàwó tó yẹ pé number one suspect ni. Ó tún wá ṣe gbogbo yẹn tán, ṣó ti yé yín? Ó wá lọ, ó wá ṣe gbogbo ọ̀nà bí wọ́n ṣe ní rí DNA yẹn ṣe. Ìwọ lè lọ sọ́dọ̀ ẹni tó ní ó bímọ fún, tó ní ọmọ tó kú lọ́wọ́ ẹ̀, ó wá lọ record ẹ̀. For what purpose? For what purpose?
For Wumi's purpose ni o, for Wumi's purpose.
Okay, for Wunmi purpose.
Yes now, Wumi ló sọ fún náà, Wumi's purpose ni.
Olórí burúkú báyìí láàárọ̀, màá tún rò lálẹ́ wípé kí ni géènì ìyá Mohbad tó fi sọ wípé nǹkan tóun pò pọ̀ bí ẹ̀kọ, tóun pò pọ̀ bí ògì, wípé kò ní kíní ò ní favour Àdúrà àti Blessing, wípé Wùnmí àti Liam ló máa favour. Ah, wàláì, kò mí ìmọ̀nà tó máa gbọ́. Ó yẹ kí ìyá Mohbad gangan, ó yẹ kí wọ́n ṣe DNA fún pé ṣé òun gangan.
Lord of Jesus.
Ọ̀gá ní the DNA, I'm telling you.
No. General, Lord of Jesus fẹ́ break. Nǹkan kan ń ṣẹlẹ̀ tá a ti mọ̀. Kó má jẹ́ pé àwọn méjì ló ń sáré DNA. Torí Wùmí smart, ó lè ti gba sample Àdúrà, kó gba sample Blessing, kó rọ̀ọ̀nù ẹ̀, kó jẹ́ pé ìyá Mohbad gan fail kan nú àwọn yẹn. Ikú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú ní ọ̀rọ̀ wọn. Ọmọ yẹn smart. Kí ló lè fa Wùmí kó máa rán ìyá Mohbad síta? Ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹkú ni.
Kó máa dàbí ẹran. Kó máa dàbí ẹran.
Ó ti gba sample gbogbo wọn, bóyá ti match gbogbo ẹ̀ tí ìyá gan fail. Pé à ṣé mo pé mi nìkan kọ́ náà máa bú gbogbo wa ní o. Ìyá yìí ti dìjà, ó ti dìjà gbogbo wa o.
Ó ti dìjà gbóró. Ó ti dìjà gbóró.
Ìyá mi gbọ́dọ̀ máa bẹ́tò lọ.
Òótọ́ dẹ̀ ni Mr. Isa, because kí lorúkọ ẹ̀, Blessing first born ni, àmọ́ bóyá ó gbóyún wọlé ni. Àdúrà inú ilé yẹn ló ti ń jí kinní jẹ, àmọ́ bóyá so.
Bọ̀dà Sunday, Bọ̀dà Sunday.
Mọ̀mí yẹn ti ṣe ti wọ́n ṣe ti sí.
General sọdélẹ̀ Bọ̀dà Sunday yìí wà lálẹ́ ẹ̀ sọdélẹ̀.
Ṣé kí n sọ̀rọ̀ mà?
Bọ̀dà Sunday neighbor.
Bọ̀dá Túndé ni o.
Ẹ má bínú, wọ́n ní pé Bọ̀dà Túndé tún ni.
Fọ́ṣù o. Vengeance, ẹ má jẹ́ ọmọ bàbá fọ́ṣù. Bọ̀dá Túndé ni o. Ẹ má
Ẹ ṣe jàre, Bọ̀dà Túndé. Bọ̀dà Sunday, ẹ má bínú.
So ṣé ń gbọ́ mi sà?
Yes, ẹ continue.
So nǹkan tí wọ́n pè ìyá Mohbad gangan nídìí DNA nìyẹn.
Nǹkan kan wà láàárín ìrìn àjò DNA mo ẹ̀ Liam tí ẹ mọ̀ pé ìyá Mohbad náà ló ń sún bàbá Mohbad lọ ṣe DNA Mohbad tó ti kú láti mọ̀ bóyá àwọn gangan, because question tí ìyá Mohbad kọ́kọ́ throw síta day one yẹn, ọ̀rọ̀ yẹn lágbára gan. It's a strong word kí obìnrin tó jẹ́ pé òun ló ní ọmọ tó kú kó lè lanu sọ lórí social media pé kí ẹni tó ń bímọ fún kó lọ ṣe ipò nǹkan lòun bí ọmọ yẹn fún. Ẹ rí i pé ọ̀rọ̀ wà ń bẹ̀ ni.
Ó lágbára o. Ó lágbára.
Ó lágbára, bàbá mi. So definitely, bóyá pé ìyá Mohbad, bóyá bàbá Mohbad kọ́ ló ní gbogbo ọmọ mẹ́ta ọwọ́ ẹ̀.
Bàbá ti kàn.
Torí ìyá Mohbad.
Tó ní Mohbad ṣàrí méjì yẹn.
Bàbá ti confirm.
Question wà lórí ẹ̀.
Bàbá ti confirm Mohbad.
Okay ma, okay ma. So bẹ́ẹ̀ tí ńgbà tó wá pa bàbá Mohbad ṣe kíní yẹn, ó dẹ̀ kọ́ máa tún pé àwọn ló ní Mohbad, yes.
Bàbá gbọ́dọ̀ tóbi o. Bàbá gbọ́dọ̀ tóbi fún result yẹn o. Allah Akubar, I'm telling you.
So nǹkan tó wá padà bá mi tó wá ń dùn èmi ni wípé kì í ṣe pé bóyá àdúrà gangan, kì í ṣe èèyàn kan ló bá wù mí sùn o. Ìyẹn tún pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé à ń gbọ́ mi? Kì í ṣe èèyàn kan, gbogbo àwọn tó wà nílé Mohbad àti àwọn tílé o àtàwọn títà o, gbogbo wọn ló jẹ́ ń bẹ̀.
Yes, of course, wọ́n dájọ́ sí lára ni.
Wọ́n dẹ bẹ́ẹ̀ ni, bàbá mi. Ó kàn padà yọrí sí pé ẹni tá a sọ pé ó ní ló padà
Ẹsẹ̀ eyín lẹ́yìn àyàn.
Ìyẹn ni wọ́n ń pè ní Ìyẹn ni wọ́n máa ń pè ní Òun ni wọ́n máa ń pè ní multifactorial ejaculation.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe màá mi jàre.
Multifactorial ejaculation. So many factors, multifactorial.
Òyìnbó yìí náà ní sá, ẹ máa sọ Yorùbá fáwọn tá a gbọ́ Yorùbá. Tẹ bá ń gbọ́ àjọbí, àjọbí, tó bá gbọ́ eight raised to power zero, nǹkan ń pè bẹ́ẹ̀ nìyẹn, àjọbí.
Wọ́n ní general bottom seller.
Ah, ìyá Mohbad dẹ́rù bà mí lóbìnrin. Ìyá Mohbad dẹ́rù bà mí lóbìnrin. Ọlọ́run ọba mọ̀. Even prostitute gangan tó wà ní hòtẹ́ẹ̀, tó wà nílé kínní, mi rò pé tiẹ̀ tó ìyá Mohbad. Ah ah, tó wá lè wá padà wá fi support Wùnmí. Then ṣe tí ní gbogbo DNA yẹn, torí pé ìrìn ìyá Mohbad tí ò mọ̀ lórí ọ̀rọ̀ DNA àwọn ọmọ tiẹ̀ gangan, ó pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí àyà ìyá Mohbad kó máa já láti dúró ti Wùnmí. Kì í ṣe pé ó mọ̀mọ́, kì í ṣe pé ó fẹ́ dúró ti Wùnmí
Mummy, blood of Jesus, ìwòwò ìyá Mohbad ti wà lọ́wọ́ wọn nígbà tó
Bẹ́ẹ̀ ni, màmí.
Wọ́n ti introduce ọkùnrin fún nǹkan tó ti wà lọ́wọ́ wọn nìyẹn.
Ah, mo pàtẹ́wọ́.
Wọ́n ti sọ̀rọ̀ síta lẹ́ẹ̀kan náà, àwọn ẹ̀gbọ́n ọ̀rọ̀ tó ti sọ ni. Wọ́n ní ìwọ tó ń ṣe heading, ah, ok, ẹ má sọ̀rọ̀ lọ.
Ah.
Iye tí ẹ máa ń dùn kó dùbàjẹ́.
Ah, mo wá wò pé ìyá tó fi lè mú ìyá Mohbad ní kọ́ńkọ́, tó fi rí wọn mú má bẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn kí síbẹ̀, ọ̀rọ̀ yẹn kí síbẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan tí ìyá Mohbad lè ṣe lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn mọ́. Kò sí nǹkan tó lè ṣe mọ́. Ó ti dé last last square, kò síbi tó fẹ́ yí sí mọ́. Ìwọ tó lè wá sí ọ̀dọ̀ ẹni tí o ní ọmọ tó kú, tó wá lè lọ record ẹni tó bímọ fún, ẹ rí pé is a dangerous element níyà Mohbad. So even ká sọ pé ìyá Mohbad ògo kúrò lé bàbá Mohbad títí dì sí i ni, ó lè ti pa bàbá Mohbad. Ìyá Mohbad àti pa bàbá Mohbad, torí up till today ìyá Mohbad gangan kò tí kúrò lọ́wọ́ ṣìnà tó ń ṣe yẹn. Kò ní discipline, kò ní anything. So ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn tèmi, tí mo fẹ́ bẹ̀ yín màámi, ẹ̀yin bàbá mi, ni pé DNA yìí, Ṣé wọ́n pé DNA yìí, òun ló ń fa ogun tó wà nílẹ̀ yìí o. Òun ló ń gbé gbogbo nǹkan tó ń jáde, òun ló ń gbé jáde. Wọ́n dẹ̀ fẹ́ ṣe pé gbogbo ọ̀nà lọ́wọ́ máa gbà, ṣùgbọ́n wọn ò lè win Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Wọn lè
Wọn ò lè ó yẹ kó ẹ̀dẹ́ mi lójú. Gbogbo millions tó billions tó fẹ́ ná lórí DNA yìí, kí ló lè súyà Mohbad tó fi lọ ń já irun onírun, tó ń já irun Liam, tó ń pa á pọ̀ fi ṣe DNA? Bukky Jesse ti gbé
Ẹ̀yin rí ìyá Mohbad tó jà, ṣèbí ìtọ́ta fún yín ni.
No, ṣe rí, blood of Jesus, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Let me explain to you. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá Mohbad àti Liam, wọ́n ti lo part wọn láti fi ṣe DNA, result jẹ́ negative.
Yes, sir.
Àwọn Temis platform ló wá ń try àti twist ẹ̀ wípé ìyá Mohbad ó lọ lo another sample ló fi jẹ́ negative. Ṣe pé bí kí General Bukky Jesse ti sọ bẹ́ẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Wọ́n máa pa ti challenge wọn pé kó gbé result síta.
Wọn ò dẹ̀ rí gbé jáde.
Wọ́n máa gbé result negative lọ́ máa gbé síta. Wọ́n wá ní ìyá Mohbad ló ṣe ń jẹ.
Yes, to get result ti di gòbè mọ́ wọn lọ́wọ́.
Ah, èèyàn burúkú nìyá Mohbad o. Wàláì, èèyàn ibi ni. Wàláì, obìnrin jẹ́ kí wọ́n sọ òkò pa ni, kò yẹ kó wà láàrin living people. Ọlọ́run, ẹ ṣe jàre, ẹ jẹ́ kí ẹlòmíì náà sọ̀rọ̀, ẹ jẹ́ kí ẹlòmíì sọ. Ẹ ṣé gan sir, thank you very much, sir.
Thank you. God bless you, Gladiator, blood of Jesus, for that wonderful submission. Please continue to power tap on your screen. God bless you all. Can we have a Gladiator Achiever? If you are there, some people are sending in the request. Gladiator Achiever, are you there? You are not there. Okay. General 870, are you free now to speak? Okay, maybe General 870 is busy. Can we have Gladiator Arike Ade? Arike Ade, are you there? Okay, Arike Ade is not there. Can we have Hel Elion?
Hello, good afternoon, everyone.
Good afternoon, El Elion. You're welcome.
General Vengeance. Ẹ kú ogun, ẹ kú ìjà, ẹ kú iṣẹ́, ẹ kú justice for Mohbad. I thank God for you. I thank God for your strength. Ọlọ́run á máa fún yín ní agbára kún agbára. Lórúkọ Jésù, àní ṣe lásán, àní fọmọṣẹ́, àní fẹbí ṣe. Justice yìí àdèmárì gbà. The Lord will continue to strengthen us. Mo kí gbogbo panelists látòkè désàlẹ̀, Mummy Yétì, Daddy Ishaq, Mummy Bọ̀súnbọ́lá, NGO Tóyìn Peperempe, ẹ̀hẹ́n, eléyìí wà acceptable, but that soft Tóyìn Peperempe, ah, soft yẹn mi tí gbà wọlé.
I'm telling you, soft bí báwo? Ẹ kó mọ àdì kó àdì bó ṣe wá àdì gẹ́gẹ́ ló dá ọ. Soft kẹ̀ lójú ìjà.
Ah, lójú ìjà, soft yẹn ó yìí yà mí lẹ́nu.
Ní tó bá soft kẹ mọ́ lọ bú ọlọ́mọ ìgbé ẹ̀bọ̀gùn lọ, ẹ mọ́ soft o, kẹ yà àdì after the battle, kẹ mọ́ soft o.
Mummy Fọlá, Mummy Moshino.
Tó bá ṣẹ́kù mẹ́ẹ̀ lẹ máa lò, bó jẹ́ àdì ló ṣẹ́kù mẹ́ẹ̀, bó jẹ́ sẹ̀mí.
Àbí o, kẹ tó máa lò lọ.
Ẹ máa lò lọ ní.
Mommy Moshino for real, Mommy Arike Ade. I salute everyone. I greet everyone. Good afternoon once again. And to the commenters, great commenters, I greet everyone. Good afternoon. Happy Sunday. Ọlọ́run á dúró ti gbogbo wa. Ọlọ́run á dẹ̀ ṣẹ́gun fún wa. Battle tá a wà yìí, a máa borí ní lórúkọ Jésù. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad, and kí n tó sọ anything, honestly, mi ní blame ìyá Mohbad until tí General Vengeance tán bá lè arrange, tán bá lè ṣe surgery fún ìyá Mohbad, kán gbé ọpọlọ ẹ̀ jáde, ká wò bóyá ọpọlọ snail ló wà níbẹ̀, bóyá millipede ni o, bóyá turtle ni o.
Ẹ fẹ́ ṣe brain transplant nìyẹn.
A fẹ́ mọ ọpọlọ tó wà lórí ẹ̀ because
Centipede ni.
Ó máa ná yín lówó.
Centipede.
Ó máa ná owó lọ.
Because o kò gbọ́dọ̀ jọ́pọlọ èèyàn.
Ó la owó lọ o.
À ṣe bá ti contribute owó because.
Àwọn èèyàn tó wà lẹ́yìn bàbá Mohbad, gbogbo wọn lówó, a máa sanwó náà, bọ́ ọpọlọ centipede ló wà bẹ́ẹ̀, má wulẹ̀ wé.
Honestly, because èèyàn tí ó ní normal type of brain of every other normal being kò gbọ́dọ̀ nírú bí ìyá Mohbad ṣe ń behave. I think she does not have the normal brain of a human being.
I think she has the brain of an animal. Àwọn animal tó máa ń slow yẹn, bí centipede, bí snail, bí turtle, bí millipede. She is not. Mo need mo wà convince pọpọlọ èèyàn ló wà lórí Mohbad, ìyá Mohbad. Honestly, me, nobody will convince me because she is not acting like èèyàn tó lọ́pọlọ èèyàn. Ọpọlọ animal ló wà lórí ẹ̀. How can a human being, ìyá, ẹ wo, oh my God, mi tí ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ nípa woman yìí.
Ọpọlọ animal plays or thing.
Honestly, ó dẹ̀ dúró.
Ẹ ṣọ́ pé kì í ṣe títí yẹn ni. Ó lè má yẹ ta animal animal place or thing.
Ó dàbí ẹni pé thing
Ó lè jẹ títí yẹn ni o.
Tí yẹn gangan ni.
Thing.
Because mi imagine pé èèyàn tó wà ní right senses ẹ̀, tó dẹ̀ ní ọpọlọ èèyàn, tí ò ń ṣe ọpọlọ centipede according to Mummy Machino, or ọpọlọ snail, tó máa lọ sílé bàbá ọmọ ẹ̀. A lot of people are separated or divorced from their husbands. But they still have relationship because of their kids. Èèyàn tó bímọ fún, ó dẹ̀ gbalé ẹ̀ lọ, ó dẹ̀ kó fóònù láì ṣe àwọn police tí wọ́n á kó gbogbo ẹ̀ mọ́ra. Ó dẹ̀ with the mind of recording this man. Wùnmí Àṣànà dẹ̀ rán ẹ níṣẹ́ jáde, ó dẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, maybe somebody can tell me, virtue wo ni Mama Mohbad ní as a woman? You know, we women or ladies, when you want to get married, ọkùnrin máa wò pé ó ní virtue. Oh, this person is hardworking, this person is smart, is intelligent, this person is this, this person, abiyamọ ni.
Bàbá Mohbad, bàbá Mohbad gan alábòsí làwọn náà, torí pé mo kódó ni.
Ẹ jọ̀ọ́, ẹ sọ virtue kan.
Virtue tó ní ni.
Because mo ti wò ó láì láti bẹ̀rẹ̀, mo ti wò ó pé virtue wo ni, what value does she have to add to the life of a man? I am sorry, I'm going this deep because mo jókòó, mo máa ń rò ó ni pé, ah, èèyàn míì máa bá àdá máa ní, ah, ìyàwó burúkú ni, but she has this virtue. Ìyàwó burúkú leléyìí, but she's, mo ti wò ó, mi mọ what I can say about ìyá Mohbad pé she's just like Wunmi. Kí ni virtue tí ìyá Mohbad ní? Ṣé mo pa you are not just a woman because you have the private part of a woman and you have your boobies in front. There are some virtues tó máa distinguish wa from a man to show that yes, we are women. Ẹ jọ̀ọ́, mi ì tí ì rí virtue tí Mama Mohbad ní. She shouldn't be called a woman, she shouldn't be called a wife, she shouldn't be called a mother. Kò ní virtue kankan lára, kò sí nǹkan kan tí mo máa ní àmọ́ envy eléyìí. I don't know. Ah, ìjọ tí bàbá Mohbad pàdé woman yìí, ah, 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 Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. I don't know. Ó lọ sí ọ̀dọ̀ èèyàn tó bímọ fún, ó dẹ̀ lọ, ó lọ record ẹ̀, ó dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ fún wa pé ìwọ mọ̀ nǹkan tó ń cook, ìwọ ń cook nǹkan lẹ́ǹkùlé o, ò tí ì cook ẹ̀ tán o. Ojoojúmọ́ ni wà tí Wùnmí ń sọ̀rọ̀ back to back, ó dẹ̀ ní fóònù lọ́wọ́, ojoojúmọ́ lẹ́ ń sọ̀rọ̀ ẹ, ìwọ ò dẹ̀ rí fídíò, èèyàn kan ló send, ọ̀rẹ́ ẹ̀ kan ló send fídíò sí ẹ, o ò dẹ̀ ní fóònù lọ́wọ́ ẹ. Wùmí ní kó jáde, ó dẹ̀ tún sọ jáde pé nǹkan tó ń ṣe torí
Ó dẹ̀ lọ sọ́dọ̀ bàbá Mohbad pẹ̀lú fóònù márùn-ún.
Ó dẹ̀
Kò dẹ̀ ní fóònù lọ́wọ́. Àmọ̀ ṣe ìjọba yìí o.
In fact, a ṣe mẹ́wàá. That's why tí mo ṣe sọ.
Láì ṣe Yomi Fábíyì, láì ṣe Yomi Fábíyì tó ní gàrí lóhun látijọ́ yìí tí wọ́n kówó fún tó lọ fi ń ra bọ́ọ̀lì. Five phones, ó dẹ̀ lóò ní fóònù lọ́wọ́. Ah, ó ga ọ.
Ó dẹ̀ kó fóònù lọlé, ó dẹ̀ sọ jáde pé nǹkan tó ń ṣe torí Àṣànà àti Liam, not because of Blessing and Àdúrà. Tó bá jẹ́ mi làdúrà ni, máa fẹsẹ̀ fẹ́ ni. That statement alone is enough to show pé this woman does not, she does not value me in any way. Máa sá lọ ni. Tó bá ṣe mí ní àdúrà, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ mi tí mo wá situation yẹn, with that statement that she had made pé nǹkan tó ń ṣe, abiyamọ máa ń jìyà, wọ́n máa ń jìṣẹ́, wọ́n máa ń faradà nǹkan lórí ọmọ. A lot of women are going through a lot of situations in their husband's houses.
But they stay back tí ò bá ti la ẹ̀mí lọ, tí ò dẹ̀ wà violent because of their kids. Kí ìyá Mohbad jáde, ní ìgbọ́ rí ni mo ṣe ní ẹjọ́, irú ọpọlọ wo ló wà lórí ẹ̀? Ẹ jẹ́ ká ṣe surgery o. Justice for brain ìyá Mohbad o, justice for brain ìyá Mohbad o, because kò ń ṣọpọlọ èèyàn ló wà bẹ́ẹ̀. Kó o dẹ̀ jáde, kó o dẹ̀ sọ, o dẹ̀ àwọn ọmọ tó dẹ̀ ń sọ̀rọ̀ wọn, wọ́n wà láyé, wọn ò kú. Kó o dẹ̀ máa sọ pé kì í ṣe torí blessing àti àdúrà kí ẹ̀yin ọmọdé ìdẹ̀rù pẹ́ níyà. Tó bá ṣe mi ni máa fẹsẹ̀ fẹ́ ni pé I don't have a mother, because this is not a woman. She does not have the virtue of a woman, of a wife, of a mother, of a female, of a girl, of a baby. She has no virtue. She's virtueless. Abiyagba nìyá Mohbad. Wọ́n wá jókòó. Ìgbà tá ẹ ṣe DNA tí ò successful, ta ló fún yín go ahead kẹ́ ẹ lọ ṣe DNA? Ìgbà tẹ́ ẹ wá rí i pé ìyá Mohbad ti cast tán, ẹ̀yin Temi's team, ẹ dẹ̀ wá jáde, ẹ wá da gbogbo ọ̀rọ̀ lé orí ìyá Mohbad pé òun ló mú fake irun. Ìyá Mohbad dẹ̀ dákẹ́. Bóyá bó ṣe wà yẹn, bóyá ó wà lórí ìkúnlẹ̀ báyìí tí ó ń bẹ Wùnmí, because mo mọ̀ pé nǹkan tó lọ jábọ́ sọ fún bàbá Mohbad ń jọ́ sí pé àwọn ti ṣe DNA tàwọn, mo mọ̀ pé ó máa jìyà ẹ̀. Nǹkan tó mú wọn nìyẹn tí àwọn Temi's team tó ń ṣe jáde, tó ń da. Ah, no, my God! Ah, ìyá tó bí ìyá Mohbad ò rọ́mọ bí. Ìyá Mohbad ò ń ṣèyà. Ìyá Mohbad ò ń ṣèyà. Gbogbo ẹbí Mohbad.
Ìyá tó bí ìyá Mohbad ò rọ́mọ bí, ṣé ìyá Mohbad gan níyà?
Ìyá Mohbad ò ní ìyá. Ìyá Mohbad gan ò ń ṣèyà. Ìyá Mohbad gan, ìyá tó bí Mohbad ò rọ́mọ bí. Ìyá tó bí ìyá Mohbad ò rọ́mọ bí.
Bákan náà ni.
Ìyá Mohbad kò ń ṣèyàn.
Oh, let me tell, please, there is one thing tó máa fi designate forward and backward reaction. Those of us that we were one science students in chemistry, ẹ máa rò yẹn, backward and forward reaction, a reaction that can proceed in both directions. You understand? So ti ìyá Mohbad àti ìyá ẹ̀, bó ṣe lọ sí ọ̀dọ̀ ìyá Mohbad náà ló padà sọ́dọ̀ ìyá ẹ̀. Kò sí lè tó kíra wọn ní nínú àwọn méjì. Ìyá Mohbad ò réèyàn bí, ìyá Mohbad náà ò réèyàn bí. Ẹ jọ, ẹ mọ̀ ìgbà bẹ́ẹ̀ náà ni.
Then ìyá Mohbad, gbogbo àwọn ọmọ tó bí wọn ń ṣèyàn, wọn rí ìyá bí wọn. Ìyá Mohbad gan kò ríyàn bí, because ìyá Mohbad ní siblings. How can such a family, honestly, ó yẹ kí wọ́n wipe off family yẹn. Just like I said, they should wipe off the family of Ashana. Àwọn family yẹn ò yẹ kí wọ́n exist. Ibi ló ń cause lórílẹ̀‐èdè ayé. They are not adding value to this life. Ìkà náà ń ṣe, àti family ìyá Mohbad àti family Àṣànà. Ẹ wo bọ́n ṣe ń gba disgrace, ẹ wo bọ́n ṣe ń gbèrè ìtìjú. If I know any, supposing pé bóyá family Àṣànà or family ìyá Mohbad, maybe I know any one of them as a friend, honestly, my own friend wọn ni. Can any one of them, I don't want to be associated with such a terrible family. Irú ìyá wo lélẹ́yìí?
Ìbò tẹ̀ ń sọ yìí ti pọ̀ jù, ẹ lè ní kankan nu wọn nù family.
You failed your children.
Mummy Elion. Mummy Elion.
Mo ń gbọ́ yín. Yes, sir.
Ẹ máa bá wa fi example sí àwọn òyìnbó yẹn kó lè máa yé wa. Ìgbà tẹ́ ẹ kọ́kọ́ wá, ẹ̀yin lẹ dárúkọ ẹ brain, ẹ dárúkọ brain surgery.
Ṣége ewédú wà yìí ni. Bẹ́ẹ̀ ni, sir.
Example ẹ̀ dẹ̀ wà nílẹ̀. Ṣé ẹ mọ̀ wípé after months of rehearsal, after months of coaching, ìyá Mohbad ló kọ́kọ́ já wa sí pé Monday ni Mohbad kú?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ wípé after months of coaching and rehearsal, ìyá Mohbad nígbà tó lọ grant interview pẹ̀lú Punch ló jẹ́ ká mọ̀ wípé èèyàn kan ń bá Ọmọ́wùmí sùn lórí bẹ́ẹ̀dì, pé Mohbad dẹ̀ béèrè DNA nígbà tó wà láyé? Ìsìn lórí ọ̀rọ̀ DNA test, òun ló tún gbé wa débẹ̀. Ṣe é rí, tí wọ́n bá ṣe test, tí wọ́n bá lọ ṣe brain surgery fún un, tí wọ́n wá kó Ọpọlọ aáyán tó wà ń bẹ kúrò tán, kó téèyàn gidi síbẹ̀, báwo la ṣe fẹ́ rí gbogbo tá à ń rí ń ta yìí, àwọn evidence?
Òótọ́ ọ̀rọ̀.
Ìkejì tẹ́ tún béèrè, ṣé àwọn pé àwọn Justice for Mohbad, àwọn máa ń ṣe meeting pẹ̀lú Mohbad. Àwọn Justice for Baba Àdúrà, àwọn máa ń ṣe meeting pẹ̀lú Mr. Alọ́ba. Ṣe rí, torí pé àwa máa ń ṣe meeting pẹ̀lú Baba Alọ́ba lèmi fi ń help yín pẹ̀lú àwọn example yìí kó lè jẹ́ answer fún wọn. Ṣe rí, ìgbà tẹ́ wá ń béèrè pé kí ló dé tí ò consider Blessing àtàdúrà nínú nǹkan tó ń pò pọ̀ tí wọn àti Wùmí jọ ń fà, tí Blessing àtàdúrà bá gbọ́ sí i, paternity Blessing àtàdúrà, ṣé àwọn ọmọ yẹn ò ní fún ní oògùn kùtàkùtà? Wọn ò ní fún jẹ lóru?
Sniper.
Ah, nígbà táwọn ọmọ yẹn bá gbọ́ pé ẹ̀rín ẹ̀yìn ẹ̀sìn kan ló ń lọ ń ta, àṣẹ tiwa gan double ni, double package. Ó ń gbẹ́ gbọ́dọ̀.
Kẹ́sì má lọ di mẹ́ta. Kẹ́sì má lọ di mẹ́ta.
Ṣe é rí, ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni. Ẹ rí i pé ìyá Mohbad fi lè máa sọ wípé mi ì bú Wùmí o, mi ì bọ́ ẹjọ́ o, mi ì bọ́ ẹjọ́. Wùmí náà jáde, á ní mi ì bú màmá o, mi ì bú màmá ń bí o, mi ì bú màmá ń bí o, torí ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni. Ẹ máa bá submission yín lọ, mò ń gbádùn yín, ìyá mi.
Ah, ẹ ṣe, Daddy Ishaq, ọ̀rọ̀ yìí lágbára ni. Ẹ ṣe tẹ́ bá mi break ẹ̀ down. Honestly, because mo kàn rò ní pé mo ò tí I've come across a lot of women tó ń fi ọmọ wọn sílẹ̀ nílé ọkọ, but mi rí yìí tó worst báyìí. Mo rá àwọn tó máa ń wojú wẹ̀yìn, wọ́n fọmọ sílẹ̀ but wọ́n ń wojú wẹ̀yìn. Mo ò tí ì rí rí, so ìyẹn ló ṣe ń yà mí lẹ́nu. You failed this child. You failed Mohbad as a mother when he was alive. You added no value to the life of your son. You failed him even in death. You connived with the killers of your son to lie to the whole world. Irú ìyá wo leléyìí? Ah, I've never seen this kind of a woman. Wọ́n wá mú ọ̀rọ̀ ìgbà tí àṣírí ti tú pé ìyá Mohbad, ah no, Daddy Ishaq ti sọ tán. Ẹni tí ọpọlọ èèyàn bá wà lórí ẹ̀, báwo la ṣe máa gbọ́ a lot of information tá a gbọ́? Ó wá sọ fún bàbá Mohbad pé ẹ ti ṣe secret DNA because it's secret, even though a ti gbọ́ BJ kọ́lọ́n wà pẹ̀lú ẹ̀, ó ti já wa sí i. Ó wá lọ sọ, wọ́n ti wá gbọ́ pé ó ti cast, àwọn ti wà casted and they needed to take action and do damage control. Wọ́n wá kó gbogbo ẹ̀, wọ́n wá dà á lórí ìyá Mohbad pé ìyá Mohbad ló mú fake irun. Ṣé wọ́n rò pé ọ̀dẹ̀ ni wá báwọn náà ṣe jẹ́ ọ̀dẹ̀ ni? What kind of woman is ìyá Mohbad?
Wọ́n ti mọ̀ pé fake carrier ni ìyá Mohbad. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí wípé ìyá Mohbad ló kọ́kọ́ lòun mú fake aṣọ wá, so tó bá mú fake irun wá náà, everything goes náà ni.
Oh, okay. I got it. I got it. I got it. So she's used to fake, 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 fake aṣọ, fake irun, fake brain, because kò ń ṣe brain human being ló wà lórí ẹ̀. So everything about her is fake, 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 fake láti
Ìyá mi, ìyẹn nìkan kọ́ o, ìyá mi, ìyẹn nìkan kọ́ o. Ẹni tí ò ṣiṣẹ́ yóò jíṣẹ́ o. Ìyá Mohbad, wọ́n ti rí i pé kò níbi ẹ rí, wọ́n ti fún un ní sẹ́ǹsìn onídìrí ni, onímúrun kiri, bí ṣe ń múrun làyàmù ní múrun fake ní mú gbogbo ẹ̀. Ṣé àmọ̀ pé Wùmí ní ń tarun, ṣùgbọ́n ìyá Mohbad ní múrun onídìrí. Ẹni tí ò ṣiṣẹ́ ò jíṣẹ́ ẹ̀, iná fi ránṣẹ́ kiri. Onídìrí ọ̀fà àgbáyé nu òṣòrùn mọ́jú pàmọ́ pọ̀ mọ́ ti pàkọ́, ó múrun làyàmù, ó sopọ̀ mọ́ ti ṣé ìṣàṣerun wèrè ló fi ṣe test, ṣé wèrè àbírun baby ni wàá baby ọlọ́ ṣàánú àwọn bíbí.
Ọlọ́run ṣàánú mi. Let me quickly round up so that other people will be able to give their own submission. So lastly, ẹ ṣe DNA o, ẹ ṣe DNA o, we don't care. Àrùn yín ṣẹ́. Ìyá Mohbad múrun onírun o, ó múrun gidi o, ó mú fake irun o, we don't care. Àrùn yín ṣẹ́. We don't care about whatever you have done. Even kẹ́ ẹ ṣe DNA 1 million times, ìyẹn ò kàn wá. Àwa máa ṣe DNA tiwa. Ọ̀rọ̀ DNA, Ló ń lé gbogbo yín kiri tẹ́ ń run helter skelter. Ìgbà tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyá Mohbad ó ti mix irun mọ́run Liam, kí ló dé tẹ́ ẹ lè lọ mú irun Liam kẹ́ ẹ lọ tún ṣe? I'm from the story given to us by BJ. BJ said wọ́n swap ẹnu Liam ni, kò ń ṣe irun náà fi ṣe. So kán máa fi nù wá o, àmọ́ jẹ. We understand what is going on and I'm loving what is happening because God is on our side. I have said it so many times that these people, they believe in their own Godfather because they have Godfather, but we have God the Father, and God the Father is the owner of Godfather. God the Father is the end, is the beginning and the end, is the Alpha and the Omega, and we have God the Father who is solidly behind us. Thank you for the opportunity, Vengeance. Justice for Mohbad.
Thank you very much, Gladiator Elion, for that wonderful one. God bless you. Please let us continue to tap. God will continue to be with us. Let us quickly move over to Jenna 870 seems to be busy. So let me call on is it Gladiator Bosubola or General Moschino? Gladiator Bosubola? All right, go on, Gladiator.
So
General Tony, let me know when you are there. Thank you.
Good afternoon, everybody. You standing in the teaching protocol. Well, Ṣẹ̀rá Bọ́sẹ̀dé bó ṣe wà yẹn, ẹ̀yin wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀yin lọ̀rọ̀ wọn lè fi pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé voice note wà tí ìyá Mohbad confessional voice note tó fi confess pé òun járun lóòótọ́. Wọ́n ti ní kì í ṣe AI ni o. Ṣé rí, wọ́n ti ní òun Abọ́sẹ̀dé lọ́wọ́ tí wọ́n fi ń ní tí wọ́n fi tó ń sọ pé àjù kìíní síta tó o bá ti ṣe báyìí. Ẹ mọ̀ ká Abọ́sẹ̀dé dẹ̀ sọ fún wa ní níjẹta àbíjọ́ wo ló fò.
Mummy Bọ̀súnmọ́lá, ẹ padà bẹ̀rẹ̀, ẹ padà bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ ti gbé yẹn kí n gbọ́.
Mo sọ pé wọ́n sọ fún wa wípé
Padà bẹ̀rẹ̀, ayé kò tán.
Wọ́n ní wọ́n sọ àwọn wọ̀nyẹn sọ fún wa pé
Ẹ wo, Mummy Bọ̀súnmọ́lá, ẹ jọ̀ọ́, Mummy Moschino, ẹ jẹ́ kí n gbọ́ ìtàn yẹn dáadáa, mo ṣe.
Wọ́n ní kì í ṣe AI o, according to nǹkan wọ́n ní voice note kan tó fẹ́ gbé síta. Wọ́n ti ní voice note ìyá Mohbad ní ìyá Mohbad fẹ́ bẹ ayé pé kó jọ òun lòun járun, òun wá lọ mú irun ẹlòmíì gẹ́gẹ́ bó ti ṣe máṣọ míì, irun ẹlòmíì lòun lò tí wọ́n lò tán fi ṣe DNA. That is what ìyá Mohbad olórí burúkú, nǹkan tó fẹ́ wá sọ níta nìyẹn. Àwa ti dá ẹ àti dá ẹ sí.
Mi ò
Wọ́n ti wọ́n sọ òun ní ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi abẹ́fẹ́lẹ́ yẹn ló torí sọ wípé kì í ṣe AI o.
Wọ́n gbọ́ Máa dá yín padà sẹ́yìn níjọ.
Wọ́n ní kì í ṣe AI ní voice note yẹn o, báwọn máa jù síta.
Ẹ mọ̀ pé mi ò tí ì gbọ́rọ̀ rí, mi tí ì gbọ́ rí. Mummy Bọ̀sún o, Mummy Bọ̀sún. General Vengeance, ẹ fún mi ní one second, so ẹ má máa sọ pé mo máa, torí mo máa ń like gbọ́rọ̀ dáadáa. Mummy Bọ̀sún.
Àbòsí ni.
Mo ń gbọ́ yín.
Àbòsí ni, mi ò ní jẹ́ kẹ yí Abọ́sẹ̀dé mọ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, mo fẹ́ béèrè nǹkan kan. Mummy Bọ̀sún, ayé yín á dáa, Mr.
Yes.
Tàbí pé mo tù wọ́n dáadáa. Mummy Bọ̀sún.
Olórí wa ni.
Mummy Bọ̀sún, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o. Ṣé irun ìgbà tó wá lọ já irun ẹlòmíì tó fi ṣe kinní yẹn, ṣó wá mú negative wá ní àbó mú positive?
Negative ló mú wá, ó lọ ṣe positive.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà.
Alright. Ibo ta ló jábọ̀ sí, ta ló jábọ̀ sí
Result tó wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀. Negative ni result tó wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀.
Negative ló wà lọ́wọ́ wọn and they want to give us the reason tó
Láti throw that narrative
Fún wọn bó ṣe lọ yọ irun Liam tó lọ yọ fún wọn, tó lọ yọ irun èèyàn míì.
jẹ́ negative.
Sọ fún wọn bó ṣe lọ yọ irun Liam tó lọ yọ fún wọn, tó lọ yọ irun èèyàn míì tẹ lọ fi ṣe test tí wọ́n fi ń pariwo wípé ẹ o ó ti ṣe test. Yes, voice note yẹn sì máa jáde, kò dẹ̀ ní jẹ́ AI.
Ìgbẹ́ tó fẹ́ wá clean ní. Wọ́n dẹ̀ ti
Sọ fún wọn bó ṣe lọ yọ irun Liam
Tó lọ yọ fún wọn, tó lọ yọ irun èèyàn míì tẹ lọ fi ṣe test tí wọ́n fi ń pariwo wípé ẹ ó ti ṣe test. Yes, voice note yẹn ṣì máa jáde, kò dẹ̀ ní jẹ́ AI.
Ayé kò tọ́.
So per se, èmi sọ fún yín pé àmọ́nú yín káàkiri gbogbo yín tó tú àtẹgbèrè tẹjọ ń gbéra yín ojúkun àgbẹ̀ olórí burúkú tí gbogbo yín jọ ń gbéra yín káàkiri, ìkàwọ́ lẹ́ ń ṣe. Ṣé wọ́n sọ di èèwọ̀ fún yín kẹ́ ẹ tún ayé èèyàn ṣe ni? Dandan ni kẹ́ ẹ bá ayé àwọn èèyàn jẹ́ ni?
Olódì.
Ẹ̀yin olórí burúkú olóṣì àdàmọ̀dé rè. Ṣé ẹ̀yẹ, come and tell me, come and tell me, ṣé na Mohbad get the pikin? Ee.
So ẹbí mi, ẹ jẹ́ kí mi máa ṣe analysis tèmi lọ.
Ṣé gbogbo yín ò gbọ́ ìgbà yẹn, àbí ẹ̀rẹ́yàn tó sọ lórí platform kan, gbogbo yín ignore ẹ̀?
Ẹ ti gbọ́ ìgbà tí Bukky Jesse sọ nìyẹn o.
Bọ́sẹ̀. Ìsúnmọ́ ẹ pẹ̀lú Liam, it is okay.
Wọ́n ní gbogbo ojú
Gbogbo wa tó dẹ̀ ń wù ní gbogbo ayé ń rí. Bọ́sẹ̀ bọ́ síta kó wá ṣépè tí wá sọ̀rọ̀. Na me talk am, na me dem dey call say you say me. Leslie Olúwatósìn Àbẹ̀fẹ́mọ lójú Olódùmarè, ọmọ alẹ́ ni.
Olódùmarè ló bí wọ ẹ̀.
Ẹ jọ̀ọ́, Tóyìn, Tóyìn.
Tí wò bá yọ irun orí Liam kó lọ fún wọn kán lọ mix ẹ̀ mọ́rọ̀ míì tó fi sọ pé wọ́n ṣe kínní, ó yẹ come out. And we thought you are fighting.
They are giving us the reason tí test tí wọ́n ṣe fi negative.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ yẹn gan-an?
Mọ́mí.
Ta ló ń sọ̀rọ̀ yẹn náà?
Èrè abẹ́fẹ́.
Àbẹ̀fẹ́ mi.
Ẹ jóná, ṣe rí.
Abẹ́fẹ́ kọ́, ó dà pé orí tó ní platform.
No, say me say you ni, say me say you ló pé rẹ̀ ní Temi's platform. Mo fẹ́ ká mo mọ̀ pé I understand nǹkan tó ń ṣẹlẹ̀ ní anyway.
Ìyẹn ó dà pé wọ́n náà ti admit ẹ̀ sí mental hospital now ní UK.
Ok, ó dà pé gbàdọ̀ sákùn bẹ́ẹ̀ náà ló wá sọ̀rọ̀ yẹn. Nevertheless, mo fẹ́ ká understand.
Ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀yin lè jẹ́ kí mọ́mí Bọ̀súnbọ́lá ṣe analysis wọn o.
No, wọ́n máa
Ẹ wẹ̀, jẹ́ kí n ṣe analysis mi lọ.
Nǹkan sọ̀kan one minute. Mo fẹ́ ká understand nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ṣe rí nǹkan tí wọ́n ń sọ yẹn, a mọ̀ pé wọ́n ju abẹ̀bẹ̀ sí ilẹ̀ ọ̀ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ ni.
General Vengeance, ẹ̀yin gangan lẹ, ẹ̀yin lẹ jẹ́ ká tò dáadáa níbí yìí. Ẹ dákẹ́, ẹ mute, ẹ mute.
At the end of the day, ẹ̀yin
Ẹ mute, General Vengeance.
Alẹ́ yìí lè máa parí life yìí tán. Kí lè fẹ́?
Èmi ni, èmi ni, èmi ni, èmi ni. Mọ́mí Bọ̀súnbọ́lá, ẹ̀jẹ̀ má bínú torí èmi ni mo fi owó àti ọmọ tí yín lẹ́nu.
Ó tó mò ń gbọ́ yín. Náà ẹ wo, ẹ̀yin lẹ dé láti ẹ̀yin náà lè tún fẹ́ bẹ̀rẹ̀ sí sọ, ẹ jẹ́ ká tó bóyá ká ṣe tó.
No, wọn ṣe analysis, wọ́n ní nǹkan tó fẹ́ sọ ni, ẹ jẹ́ kán sọ.
Ẹ jọ̀ọ́,
Ẹ jẹ́ máa sọ anything bẹ́ẹ̀ dáadáa. Yétí 70, ẹ jẹ́ máa sọ nǹkan kan bẹ̀ yẹn. Ṣé máa ti gbà tó ti ń pè yín dẹ̀ dáhùn? Ẹ jẹ́ máa sọ nǹkan kan bẹ̀ yẹn.
Ẹ ní sùúrù, Olúbodè, Olúbodè.
Tóyìn Pépéré ló
Olúbodè Yétí 70.
Èmi ló ń play ẹ o, Tóyìn Pépéré ló play ẹ.
Olúbodè Yétí 70, Olúbodè, Olúbodè, ẹ ní sùúrù. Olúbodè ni wọ́n, ẹ ní sùúrù. Now, mọ́mí Bọ̀súnbọ́lá, ẹ̀yin lẹ dá ọ̀rọ̀ yẹn sílẹ̀, ó dẹ̀ ń dùn mọ́ mi lẹ́yìn kí rọra máa fẹ́ bá yín sọ díẹ̀ díẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n rí Liam mọ́ ni?
Ó wà Owó lẹ tún gbé dé ìtorí Ọlọ́run.
Torí pé ṣe rí àwọn Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wọ́n disappear irun ẹ̀ ní.
Mọ̀mí ayé kò tọ́, ẹ jẹ́ n sọ sórí yẹn fún yín.
Ẹ bá mi sọ jàre, bàbá mi.
Àṣírí kiri Àṣírí kiri ò bá má tú síta. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ fi irun tí yóò bá mix irun, ṣé irun wèrè ló yẹ kí yóò mix mọ́ irun ọmọ gidi?
Rárá.
Wọ́n wá lọ mix irun Arífá àti irun King White. Ẹ máa gbọ́rọ̀ lọ, ẹ máa bẹ́tò lọ.
Ṣẹ́rí, wọn ò miss irun kankan. Wọ́n ti ṣe voice note Abọ́sẹ̀dé síbì kan tó ti sọ wípé òun lòún dárun tí wọ́n lọ tí wọ́n lòún dárun míì, bó ṣe gbé singlet míì lọ. The same way ló máa fẹ́. Wọ́n ti ṣe voice note yẹn síta, òun náà ṣe sọ fún yín pé voice note wà ńlẹ̀ o.
Mọ́mí Bọ̀sún, ṣé ẹ ti ẹ̀rí bí sẹ́mi fẹ́ bá ọ̀rọ̀ yìí tí mo ti fẹ́ béèrè ni pé ṣáà wọn ò rí Liam mọ́ ni? Because àwọn nǹkan tí ò ṣòro làwọn people yìí máa ń gbé jáde. Liam wà ńlẹ̀, òkú Mohbad wà ńlẹ̀. Tẹ bá ṣe nǹkan tó jẹ́ pé wọ́n ṣe mistake, wọ́n lọ já orí olórí àtẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Ẹhẹ́n, nígbà tí àì láwọn méjèèjì ní surface, ẹ bá dẹ̀ máa lọ já original. Èwo wá lẹkún? Ah, Ọlọ́run ṣàánú wa o.
Ẹ Liam ti wà ní Tanzania ni.
Ṣé wọn ń gbọ́mọ wọn ń gbọ́mọ ní Tanzania ni?
Ṣe rí voice note tí wọ́n fi ń fi igi ẹ̀pàṣán na Bọ́sẹ̀dé, wọ́n ti gbé lọ tight corner, wọ́n ti gbé débi tí ọpọlọ ẹ̀ ò lè dé. Àmì pé.
Abọ́sẹ̀dé òun fún ara ẹ̀ mọ̀ kíní yẹn náà máa ó dẹ̀ sọ fún wa last week, Daddy Ishaq, nígbà tó wá sórí MFM, wípé mò ń pò ó pọ̀, à mo sì pò ó, ó ní mò ń ṣiṣẹ́ lé lórí tó bá máa fi gbé síta voice note. Kì í ṣe AI, wọ́n dẹ̀ sọ fún yín pé kì í ṣe AI ni o. Voice ìyá Mohbad gangan lẹ máa gbọ́ tó máa debunk wọ́n dárun wọn dárun yẹn, wọ́n dárun wọn dárun. All of them, wọ́n kó ọmọ tí wọ́n bọ̀dí. Ah, ó yẹ kán tàbọn pa Abọ́sẹ̀dé ni. It's a shame to womanhood. Ọlọ́run, kì í ṣe motherhood nìkan, torí kì í ṣe gbogbo èèyàn, even ẹni gan tí ò bímọ gan kò lè sọ pé ọ̀rọ̀ ọmọ òun ò ní ìtara ọmọ lára bí tàbọ́sẹ̀dé wèrè wèrè tó dárun jẹ yìí, ó dárun já. Kì í ṣe itọ́ inú ẹ̀ náà wọ́njọ́ yẹn, àbí èdìdì wèrè làwọn ẹ̀ pé àwọn táwọn bá fà á ni itọ́ ẹnu ẹ̀ náà wọ̀ náà, itọ́ ẹnu ẹ̀ tí abọ́ tí àṣànà borí lọ bíi ọmọlé kéwú tó borí lọ tó fi face mask bojú. Itọ́ ẹnu ẹ̀ àti ti Liam ni wọ́n mú, òun ni wọ́n mú. Ìgbà yẹn náà fi gbé fóònù àlápàídà, òun náà fi gbélé lọ́wọ́ tó ń gba fóònù gidi lọ́wọ́ ẹ̀. Ìjọ yẹn gangan gangan ni, ìjọ yẹn gangan ni, ìjọ yẹn gan ni wọ́n bug fóònù ẹ̀, wọ́n gbé bug fóònù tó fi gbélé lọ́wọ́. That same day ni wọ́n dẹ̀ sọ fún yín pé tẹ bá misbehave, wọ́n á gbé kinní yẹn síta. Ibi nǹkan tẹ̀ wá mọ̀ ní pé àdá ẹ ṣe o, ẹ ṣe o, ó positive o, ó negative o, how is that our problem? Torí kò tán mọ́ nǹkan táwa la fẹ́ ṣe. Àìdá ẹ lá ẹ kórí sókè, ẹ fẹsẹ̀ ẹ fẹ ẹ forí yín, ẹ bẹ̀rẹ̀ ní fi ń rìn, ẹ kẹsẹ̀ yín sókè. We are doing what we want to do. That's why ta fi insist páàsì Mohbad.
Tàbí o sòfà tó kù, Mohbad sì wà lórí ilẹ̀ ayé yìí.
Òun lẹ́bi sọ pé àti ìsín ẹni tí ò ní nǹkan ṣe bíi ìkébè super, òun lá sọ fún yín pé lọ́ọ̀yà ń wà ní Kánò. Ẹni tí ò ní nǹkan ṣe nìyẹn. Àwa ní nǹkan ṣe and we are ready. Adúró káká. Ẹ ti rí i pé ẹ ṣe púpùtò tí pé àwọn èèyàn ti tán lẹ́yìn ẹ̀. Ẹ rí i pé adúró kákáká ni àfọ́ àwa ń bí we dey. Kẹ́ tètè lọ gbọ́ kó lọ pọ̀ sí létí yín. Adúró tán ni Mohbad gan fún ara ẹ̀ dúró tán. Lélẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbọ́mọ tiẹ̀ sí nínú yín, gbàǹlẹ̀ máa wò pé kí lẹ ṣe fọ́lọ́run. Idiot kan ti wọ bí ilé ẹ̀kan mi mẹ́ni ẹ̀ bá má ti block ẹ̀, ẹ̀ bá yẹ ká gbé gùkè ká ẹ̀bí àwa náà máa ń lọ sí zone àwọn onígbà kankan, ẹ̀ bá gbé gùkè ká yẹ ká engage ẹ̀. Bọ́n ṣe lọ gé irun, bọ́n ṣe lọ gé irun kinní kan tán lẹ̀ mọ́ tàjàpá yẹn, tán lọ gé irun orí ìjàpá tán lẹ̀ mọ́ ti yánrìnbo. Ọba jẹ́ kó analyse ẹ̀ fún wa ń bì. Àwọn aláìní kan ṣe burúkú wọ̀nyí. Tẹ́rí bọ́n ṣe wà yẹn, wọ́n ti ṣe voice note Abọ́sẹ̀dé lóríṣiríṣi. Ẹ fẹ́ wá máa tì wá síwájú gbogbo rédè èdè tẹ̀ bá kiri Yorùbá tí kò bá tíwájọ́ náà àti ẹ̀rí yín wo nǹkan yẹn kan. One language, justice for Mohbad, òun nìkan ni language tá a dìmú àti DNA. Nǹkan méjì tá a dìmú nìyẹn, nǹkan méjì tá a dìmú nìyẹn. Anybody, anybody, thank God, ọ̀rọ̀ yìí báyìí ó tutù, wọ́n ti resurrect ẹ̀. At least àwọn tí wọn ò mọ̀ ó tọ́, VDM dẹ̀ ti confirm ẹ̀. Ẹ lọ bá VDM, ẹ ṣe face VDM kẹlẹ́ sọ pé kì ó ti sọ fún yín pé 11 on the 11 ni Mohbad kú. Ó ti sọ. Ẹ bá lọ bá kẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ lọ bá, ẹ lọ ṣe ẹ lọ ṣe TikTok, ẹ lọ ṣe
wá challenge òun.
Ẹ lọ ẹ ó ti sọ, ó ti sọ. Mo wo fídíò yẹn ní ìdájí láàárọ̀ kùtùkùtù yìí. Eléyìí tó cut pamọ́ yẹn, ó ti analyse, ó ti analyse ẹ̀, ó dẹ̀ gbé, ó gbé kíní.
Báwo ló ṣe analyse ẹ̀ o? Àwa tá a kì í wá sórí social media mọ́ déédéé.
Ó gbé chat Prime Boy, ibi tó ti send message sí wèrè, ó gbé síta, ó dẹ̀ gbé, ó gbé sórí Facebook. Ó dẹ̀ sọ, ó ní with this thing, ah, ó ní is confirmed wípé 11 ni Mohbad kú, kì í ṣe on 12.
Mummy Bọ̀túnbọ́lá, ẹ má bínú. Ṣe rí that thing tó gbé síbẹ̀ yẹn, owó eré abẹ́fẹ́ ẹni tọ́pọ̀lọ́ ẹ ti yòrò, ó ti fẹ́ mọ ọ̀sán kankan mí ìdẹ̀fẹ́ ká discuss ẹ̀. Ṣe rí wọ́n fẹ́ gbọ́ nǹkan tí side bá sọ, lọ́ọ̀yà wọn ti dúró. Ẹ jẹ́ a má discuss, ẹ jẹ́ a má bá wọn yí bó ṣe sọ yẹn ni kò tó bá dé court kí yúgùn mi máa lọ dá wọn lọ àwọn lọ́ọ̀yà lóhùn bẹ́ẹ̀. Ẹ má jẹ́ a sọ̀rọ̀ lórí.
Ẹ kí Wùmí lọ sue Prime Boy, ẹbí kan tá à ń fẹ́ gan nìyẹn, kó nìṣó kó lọ sue ẹ.
Ṣe rí kíní test yẹn, That thing tó tí kinní post yẹn, àwọn ti fẹ́ ọ́n yí níbì kan, mi ò fẹ́ sọ. Ẹ jẹ́ a má bá wọn gbẹnu sí i.
Mummy Yétì.
Wọ́n wá káwa correct
Gbogbo kan náà ló máa ń yí ọpọlọ wọn gan, wọ́n ti yí.
Mummy Yétì, wọ́n ní Wùnmí sọ yìí pé òun ò kí ń ṣe suspect, àbí ọlọ́pàá ní Wùnmí ò kí ń ṣe suspect, wọ́n ní witness ni. Wọ́n indict nurse àti Spending. Wùnmí kó wá witness, kó nawọ́ sẹ́ni tó pa ọkọ òun nínú àwọn méjèèjì.
Àbí?
Wùnmí kọ́ lùgbẹ́, Wùnmí sá lọ, Wùnmí ò lè yọjú. Ẹ jọ̀ọ́, nígbà téèyàn sọ pé mi ò ṣe suspect, Spending àti nọ́ọ̀sì òun ni àwọn ni wọ́n ṣe okùnfà ikú ọkọ ẹ̀. Wọ́n ní kó wá witness tí Spending ṣe jẹ́ ẹni tó pọkọ ẹ̀. Bí nọ́ọ̀sì ṣe bá o bó ṣe gún abẹ́rẹ́ yẹn, ó bá sá lọ. Wọ́n wá ẹ wá sọ tẹnu yín. Àní Wùmí sẹ̀ ìyá tó ń sọ báyìí mo náà olóòtú.
That is, kì í ṣe witness, kì í dẹ́ ṣe suspect nìyẹn.
Ah, ok. Ó kì í ṣe witness.
Wọ́n ló ń ṣe Indomie, wọ́n ló ń ṣe Indomie gbà yẹn.
Ó dẹ̀ ti lọ ṣe
Ayé Nàìjíríà police.
Ayé wọn ti ta pa òbí ìbọn.
IPO case, kí lorúkọ ẹ̀? Ayé ẹ̀ ti bàjẹ́, ó máa kó gbogbo ọmọ ẹ̀ sí.
Ibrahim kínní kan.
Gbogbo ibi tó ti wá, wọ́n máa fojú sunkún ẹ̀, òun náà máa fojú sunkún ọmọ ẹ̀. Kò ní ṣe oríire ní IPO case. Àtijọ́ ta ti ń sọ̀rọ̀ yìí, ṣé gba ẹni tí VDM dárúkọ, ó ní IPO case, ó ló ti compromise gbogbo nǹkan tó ń mú inú IPO case yìí, tó ń mú inú ẹ̀dùn. Wọ́n ní Ibrahim lórúkọ ẹ̀, mo fẹ́ ká gbọ́.
VDM dẹ̀ ti ní kó wá challenge òun IPO.
Ayé IPO Ibrahim yẹn kò ní dá tọmọtọmọ, tìyàwó tìyàwó, tòbí tòbí, Tìdílé, ó máa gbé gbogbo ọmọ ẹ̀gbìn ní.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹgùn.
Ẹ̀rọ wa record ẹ̀kẹ́ lọ play ẹ̀fà IPO yẹn. Wọ́n ní ẹsẹ̀ ẹ̀kan rọ, ayé ẹ̀ máa rọ, gbogbo nǹkan tó ṣe láyé ẹ̀ máa Sóríire.
Ọpọlọ ẹ̀ gán rọ.
Mi ò mọrúkọ ẹ̀ tán ni nǹkan tẹ́mi bá fẹ́ máa fún lépè, máa pe orúkọ ẹ̀ tán. Mi ò mọrúkọ ẹ̀ tán, tó bá mọrúkọ ẹ̀ tán, kọ́ máa bá wa type ẹ̀. IPO Ibrahim tó wà nídìí case Mohbad, gbogbo nǹkan tó ti dúró ṣe ní inú Nigerian police, àìsàn ló máa fi wò.
We need his picture. We need his picture too, please. We need his picture.
Wọ́n ní Mohammed ni.
I need the picture ẹ̀ ká máa gbé sípè. Ẹ gbàgbé.
A ní ìdí orúkọ, a ní ìdí picture. Tó bá ti mọ̀ ọ́, ẹ bá wa transfer ẹ̀ picture ẹ̀ síbí yìí. Òun ló ní àwọn èpè tó kù lọ́wọ́ yìí. Ìyábọ̀ Òjó, IPO case Wùnmí, ẹ̀yin lẹ lè pè tó kù lórí bíbá ẹ̀. Wọ́n kù oṣù 3 tá a máa parí
Ok, Mohammed Yusuf, yes, Mohammed Yusuf.
Ẹ bá wa wá fọ́tò ẹ̀. IPO case.
Ẹ máa Google ẹ̀.
Ṣé inspector ni ìwọ yẹn? IPO case Mohbad, tí alálẹ́ bá ní kó máa dáa fún ẹ lọ, ó máa gbé ogun ọmọ ẹ sí ni. Bẹ́ẹ̀ ṣe mú bàbá Mohbad tẹ́ fìyà ń jẹ yìí, bó ṣe máa sin gbogbo bí gba ọmọ kò ní kù kan, ó ní rọ́mọ ṣẹ̀yìn ẹ. IPO case, ó ní rí ọmọ ṣẹ̀yìn ẹ, ó ní rí ọmọ délédì ẹ, àfi tí ò bá ti sí Ọlọ́run lókè. Gbogbo nǹkan tẹ́ ẹ rí tẹ́ fi mú Prime Boy, òun náà padà rí lọ́wọ́ Wùmí. Tẹ́ lè mú Wùmí yìí, ikú burúkú ló máa lẹ máa kú àtọmọ, gbogbo ọmọ tẹ́ bá bí tó bá tara yín jáde. Mohammed, IPO case, gbogbo nǹkan tó bá fi ọwọ́ ṣe láyé, ó máa bàjẹ́ lójú ẹ̀ ni.
Tẹ́ ẹ̀ jẹ́ káńgẹ́lì tó ń kọjá lọ kó tiẹ̀ kọjá kó dé end of the world kẹ́ tó.
Ẹ wo nǹkan tí ẹ wo nǹkan tí bàbá yẹn sọ.
Òun náà ló ṣe ámì sí yẹn. Òun náà ló ṣe ámì sí.
Ẹ wo nǹkan tí VDM sọ. Tó bá jẹ́ ọmọ aláìléèyàn míì nísìn, wọ́n á ti kù gìrì, wọ́n á ti lọ mú. Tí ò bá sẹ́nì kankan lẹ́yìn Wùnmí, tí ò bá sí ẹnì kankan lẹ́yìn Wùnmí, tí wọn ò bá compromise gbogbo nǹkan tó kó síta yìí àti tó wà lórí íńtánẹ́ẹ̀tì àtẹ́lẹ̀ tí wọ́n sọ nínú inquest, ó tó IPO yẹn kó ṣeṣẹ́ ọwọ́ ẹ̀. Olórí burúkú àwọn kan wá kóra wọn jọ, Wọ́n ní wọ́n ń jealous Wùmí. Kò ní dáa fún Wùmí, kò ní dáa fún àwọn tó ń jealous ẹ̀.
Kò tún ní dá fún ìyá Wùmí gan. Kò ní dá fún ìyá Wùmí, kò ní dá fún ìyá ìyá ẹ̀.
Gbogbo obìnrin tó ṣe abiyamọ pẹ̀lú gbogbo nǹkan tó wà níta yìí.
Kò tún ní dá fún ìyá Mohbad tó jẹ́ fake woman tó mú gbogbo nǹkan fake káàkiri.
Bẹ́ẹ̀ ni o, kò ní dá fún.
Gbogbo obìnrin tí wọ́n kó ara wọn jọ tán láwọn support Wùmí, mi ò ní ṣépè fún yín o, ṣùgbọ́n gbogbo nǹkan tí Wùmí ṣe fún Mohbad, bẹ́ẹ̀ bá bí igba ọmọ lóbìnrin á ṣe fún ọmọ yín ọkùnrin, ní ọkùnrin á ṣe fún ọmọ yín obìnrin. Gbogbo nǹkan tí Wùmí ṣe, ẹ ṣáà máa ṣàmì. Àmì yín ni mo fẹ́, torí kò kí ń ṣèpè. Tó bá jẹ́ Wùmí ṣe rere pẹ̀lú Mohbad, rere yẹn ni àwọn ìyàwó ọmọ yín á ṣe. Tó bá jẹ́ pé
Wọn ní ìdá ti ṣàmì, àwa tí bá wọn ṣàmì wọn láti bí, àmì tí wọn láṣẹ fún wọn láti bí. Káwọn ọmọ òde ṣàmì.
Irú Wùmí ló máa wọnú ilé wọn lọ́kùnrin lóbìnrin, irú Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà ni.
Àṣẹ.
Irú Wùmí lọmọ wọn.
Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Alice Òjó, Ìyábọ̀dé Alice Òjó, òun sọ yí pé o ò tí ì rí.
Ọmọ Olúbùnmi Fẹ̀túgà.
Òun sọ yí pé o ò tí ì rí pé kán convict Wùmí, but tó ti rí pé wọ́n ti convict, kí náà ti ń porúkọ ẹ̀, Naira Marley, tó fi ní ká condemn Naira Marley. Yọ ọmọ tó o sìn tó lọ fẹ́ ọkọ ní ibo ló ń gbé, ibo náà ń pè yìí, ní Tanzania. Ọkọ tó fẹ́ yẹn, ìwà Wùmí ló máa wù. Kó o fi gbogbo ayé sin Priscilla yẹn lọ níbi tí case dé yìí. Ó ti sin lọ ṣèyàwó tó pọ̀ fún rẹpẹtẹ, fẹ́ ṣèyàwó yẹn níbi méje. Bẹ́ẹ̀ ni, ibi méje yẹn, ọ̀rọ̀ àṣẹ ni. Ṣùgbọ́n mo fẹ́ kó wá mọ̀ pé tó bá ṣe rere, làṣẹ yẹn á ṣiṣẹ́ fún ẹ sí rere. Tó bá ṣe ibi nínú case Mohbad, àṣẹ yẹn máa ṣe fún ẹ sí ibi ni. Ọmọ yẹn tí ẹ lọ fẹ́ ní Tanzania, tẹ lọ sanwó orí ẹ̀, àṣẹ tẹ ẹ lọ ṣe ìnáwó owó orí ẹ̀, tẹ kó gbogbo ilé yín lọ tó ra gbọ́, wọ́n ní kò ń ṣe ọmọ yẹn ló ná owó tẹ̀ ná.
Àwọn ló lọ dáná ọmọ, àwọn ló lọ dáná ọmọ. Wọ́n lọ dáná ọmọ àwọn
Torí ayé tá a wà yẹ tí tẹ̀lé ọ̀rọ̀ inú Bíbélì. Ọ̀rọ̀ inú Bíbélì sọ pé ní ìgbẹ̀yìn ọjọ́, obìnrin méje á máa sáré tẹ̀lé ọkùnrin kan, kì í ṣàlejò orúkọ ẹ̀, àbí ẹ ti ń tẹ̀lé ọ̀rọ̀ inú Bíbélì. Òun lẹ ṣe ṣèyàwó yẹn lẹ́ẹ̀méje so that ọ̀rọ̀ inú Bíbélì yẹn á lè ṣẹ. Ẹ ṣé o, bọ̀ bẹ́ẹ̀ ṣe lè san owó orí ẹ̀ ní Tanzania. Ìwà tí Wùmí wù nílé Mohbad tí ìyá Mohbad sọ yẹn, because ìyá Mohbad níyàbọ̀ Òjó fi gbàdúrà ìyá ọkọ. Ó ní irú èèyàn ìyá Mohbad ló yẹ kó máa wá ní ìyá ọkọ. Ṣùgbọ́n ìwà tí Wùmí wá wù sí ìyá Mohbad tó fi sọ yí pé irú Wùmí ni Liam máa fẹ́, irú ìwà inú Wùmí òun, kí lorúkọ ọkọ ọmọ Ìyábọ̀ náà, òun ni ó máa wà ìwà inú Wùmí yẹn.
Àbókí Tanzania.
Àfàbókí Tanzania náà.
Wọ́n ní Jumia ló ń jẹ́ àbí Temu.
Ẹ̀hẹ́n, Juma Jux, Juma Jux, ìwà tí Wùmí wù sí Mohbad tí gbogbo ẹni, ìwà tí Wùmí wù sí Mohbad tí ẹni bíi márùn-ún jẹ́rìí sí, ẹni bíi márùn-ún, a lè sọ pé ẹni márùn-ún wọ́n ń parọ́. Ẹni márùn-ún, ìyá Mohbad, bàbá Mohbad, lifestyle, kí náà ti ń pe eléyìí tí Zomo àbí kí náà ló ń jẹ́, àbí Sobo àbí Somo, àwọn márùn-ún lọ jẹ́rìí yẹn sí ìwà Wùmí bó ṣe dáa tó nínú ilé. Irú ìwà yẹn náà dẹ̀ ni mo fẹ́ kí Juma Jux kó torí Ọlọ́run, kí Ọlọ́run gbé Juma Jux wọ̀. Ìwà Wùmí kó bá mi wù sí Priscilla, ìwà Wùmí kó bá mi wù sí Ìyábọ̀ Òjó. Irú crown, irú adé tí Wùmí dé fún Mohbad yìí, irú adé yẹn mo fẹ́ kí Juma Jux kó bá mi dé sórí Priscilla, because Ìyábọ̀ Òjó ò lè máa ṣe gùrùgùrù kínú ẹ̀ máa dùn, ó máa sunkún, kò sí bó ṣe ṣe. Ìwọ ló bọ́ sórí, ó bọ́ sórí Instagram níwájú Daddy Freeze, ó ń sọ fún Daddy Freeze pé kó gbé ọmọ àti Wùmí lọ sí ìlú mẹ́rin kó lọ ṣe DNA. Ìyábọ̀ Òjó, ó dùn, ó rò bóyá ó dùn fún ẹ sìn, ó yìí máa sunkún, kò possible.
Ipò ò ní sunkún yẹn, wàá sunkún, wàá sunkún, wàá tútù ẹkún sun ní agbára Ọlọ́run. Gbogbo agbára tó o ní tó fi ń wọ́ bàbá Mohbad nílẹ̀, agbára yẹn ni Juma Jux á fi wọ́ ẹ lẹ̀, agbára yẹn ni Juma Jux á fi wọ́ Priscilla àti Festus ní agbára Ọlọ́run, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára Ọlọ́run. Gbogbo nǹkan tó fojú bàbá Mohbad rí tó ní wọn tí dáhùn tán tí dáhùn mí lẹ́jọ́, even though ọ̀rẹ́ driver sọ pé àtàárọ̀ ní aago 9 àárọ̀ náà ti pò ń pé Mohbad ti kú láàárọ̀ Tuesday. Ọmọ yẹn sọ pé Mohbad kú láago 4, síbẹ̀ ó ní wọn tí dá lẹ́jọ́. Tí wọ́n bá gbé àṣírí kan jáde tó yẹ kó o jẹ́ kí àwọn ọlọ́pàá wò, wàá ti ṣe wẹ̀rẹ̀kẹ́ wẹ̀rẹ̀kẹ́, wàá ti lọ fòmù ẹ, wàá ti lọ fi di. Ìyábọ̀ Òjó, ó máa sì sunkún sẹ́ẹ̀, wàá sun ẹkún ẹkún kíkorò, wàá sun ẹkún ẹkún kíkorò lágbára Ọlọ́run, àfi tí ò bá ti sọ́nà lókè. Ẹ jẹ́ mute, ẹ ṣé.
Thank you very much, General Yekoto. Oh, God bless you. Let us have the General Moschino, please. You are welcome, General Comfort. General Moschino.
Yeah, standing on the existing protocol. I want to ọ̀rọ̀ tèmi tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ, mọ́mí Elion ni mo fẹ́, ṣé Elion náà ń pè é ni mo tiẹ̀ kọ́kọ́.
General Moschino, one minute. Ẹ má stand lórí existing protocol. Wọ́n ti kan ẹsẹ̀ protocol lẹ́sẹ̀ mọ́. Mo kàn ní sọ pé.
Irọ́ protocol eléyìí tí ayé kò tọ́ fílẹ̀ sí. Protocol yẹn ẹsẹ̀ méjì mẹ́rẹ̀ẹ̀rin ló fi dúró. Mọ́mí Elion.
Yes, ma'am.
Mo fẹ́ bá máa sọ̀rọ̀ mà.
Okay.
Ọ̀rọ̀ tẹ́ sọ ni mo fẹ́ sọ lé. Ṣe rí, like you have rightly said, ṣe rí kéèyàn bímọ, it goes beyond kò kàn dóko, kò gbóyún, kò dẹ̀ ládì, kò dẹ̀ bí. It goes beyond that. Ṣe rí tí àwọn obìnrin as obìnrin tá a bá realize pé ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ a máa mọ nǹkan tá à ń ṣe as obìnrin, a máa mọ nǹkan tá à ń ṣe as ọkùnrin, a máa mọ nǹkan tá à ń ṣe as an individual, a máa mọ nǹkan tá à ń ṣe as ẹ̀dá tí Ọlọ́run dá. Ó dàbí èmi àtèèyàn kan tá à ń sọ̀rọ̀ léni. We spoke to an extent. Ó léèyàn mi kan tó sọ pé ìyàwó òun èèyàn burúkú ni, kinní kan kinní kan. Ó sọ ọ̀rọ̀ yẹn gan. Mo wá sọ fún un, mo ní èmi àti ẹ mọ́ra lóòótọ́ ni èèyàn burúkú ni ìyàwó ẹ̀, mo gbà torí gbogbo wa lájọ mọ̀ ọ́ bọ̀, jẹ́ ká wá gbé wálé. Tí wọ́n fúnra ara ẹ bá jẹ́ obìnrin, ṣó lè fẹ́ ara ẹ̀? Tó bá jẹ́ obìnrin tó decide láti jẹ́ obìnrin, tọ́lọ́run change situation ẹ tó ṣe ẹ́ lóbìnrin, èèyàn bíi tiẹ̀ ṣó lè fẹ́? Kò lè sọ̀rọ̀. Wọ́n ní Mohbad ò dáa. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń pariwo pé Mohbad ń dá ẹ, wọ́n ń victimize Wùnmí, wọ́n ń ṣe kínní. Tẹ́ bá gbé àdúrà orí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ ń sìn wípé gbogbo ẹ ìwà tí Wùnmí wù pátápátá ni ọmọ ní Juma Jux máa wù fún Ìyábọ̀ Òjó, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ṣe wà, àwọn màláìkà tó sílẹ̀ kan ọjọ́ ìní tó dẹ̀ tún máa tì í, wọ́n fàṣẹ sí ẹ, orí wọn máa lẹ́ẹ̀ ń ṣépè, wọ́n lè má sọ ọ́ síta fún yín pẹ́ ń ṣépè bọ̀ nínú kọ́nà àwọn àgbọ̀. Ọlọ́run má jẹ́ ìka èèyàn jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bó dẹ̀ ṣe máa padà rí nìyẹn. Òun lọ̀rọ̀ ya Mohbad. Ṣẹ́rọ̀rọ̀ ya Mohbad ẹ̀, ìyá Mohbad ẹ̀, ó ti wà ní junction, ìkóríta tí kò yé ló wà, ìkóríta tí ò yé ló wà. Wọ́n ti sọ fún nílé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé ìyá Mohbad kò rí èèyàn bí ìyá Mohbad gan ò rí ìyá ní, because bí wọ́n ṣe ń fa case yìí lọ, wọ́n ń sọ fún ìyá Mohbad pé gbogbo nǹkan tó máa ṣe, ṣé wọn ò rí pé ó ń ṣẹlẹ́yà ni? Ṣé wọn ò rẹ́sìn tó ń ṣe ni? But wọ́n ń sọ fún pé gbogbo nǹkan tó máa ṣe, Darosha ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Ṣe mọ̀ pé game tí woman yẹn ń play nìyẹn ṣá, nítorí pé wọ́n ti sọ fún pé Tó o bá ti yanjú ọ̀rọ̀ yẹn, ò gbọ́dọ̀ wálé. Kì í ṣe pé òun láti máa bá Bùnmi ṣe kò mú, but wọ́n ti fún ní condition yẹn láti lé wípé Darusha ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Tí wọ́n fún tó máa fún wọn ní chances wípé ok, ogun tá a ṣe fún yín yìí o, èèyàn kan ló máa mú o tí ò ní lọ ẹ̀wọ̀n o. Ẹ rí báwọn ẹbí ìyá Mohbad ṣe máa dúró pé Darusha ni ò ní lọ ẹ̀wọ̀n. Wọn mind kádùrà lọ, wọn mind. Ṣe rí àdúrà, tẹ bá rí àdúrà náà, tẹ bá rí ṣe sí ẹ, tẹ bá gbọ́ so many things tí wọ́n ti sọ nípa ẹ̀, ẹ mọ̀ pé bàbá Mohbad kọ́ ló bí àdúrà. Bàbá Mohbad kọ́ ló bí. Wọn ò ní láti sọ èmi o, wọn ò ní láti sọ fẹ́mi pé wọ́n ṣẹ̀ lọ ṣe DNA ni kẹ́ tó mọ̀ pé bàbá Mohbad kọ́ ló bí àdúrà. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kò sí nǹkan tí ìbáhùn kò jẹ́, nítorí pé ò ní rẹ̀gbọ́n ẹ̀ mọ́. Ó pe màmá ẹ̀, ó rojọ́ fún màmá ẹ̀. Kò sí bó ṣe lè wù kí bàbá ẹ̀ bá tó yẹ kó pe bàbá ẹ̀ kó sọ fún bọ́. Àdúrà ò lè sọ fún bàbá ẹ̀ nítorí pé kì í ṣe bàbá ẹ̀. What if àdúrà ti mọ̀ pé kì í ṣe bàbá òun ni bàbá Mohbad? What if ó ti, because kò sí nǹkan, even till now, kí àdúrà máa tí ì dì mẹ́ fit pé kíní yìí, ibi tí kíní yìí ń lọ yìí, I just had to carry my father along. Wọ́n drag bàbá ẹ̀ níwájú lẹ́yìn, ó dẹ̀ rí battle tí màá ní ẹ̀ ń lọ tó ṣe ń lọ yẹn, ó dẹ̀ dì mẹ́ fit pé jẹ́ nǹkan tí ẹ bá máa ní sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó máa pè, ó máa sọ pé, "Daddy, ẹ má sọ pé mo sọ fún yín o, ẹ máa jà á lọ bẹ ṣe ń jà lọ yẹn, ẹ jẹ́ káwa náà dúró kó má dà yẹn pé àsomọ́ yín." Kò pé bàbá ẹ̀ dọ̀la. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí bá ń fabricate ọ̀rọ̀, wọ́n bá ń fabricate ọ̀rọ̀, wọ́n bá ń fabricate ọ̀rọ̀. Babaláwo tí ìyá Mohbad fẹ́ tàbí ṣe babaláwo fúnra ẹ̀ ní ìrólẹ̀ méjì, babaláwo tó bí Rẹ̀mí lẹ́kún àtàbúrò ẹ̀ fún ṣe fi pé máa yẹn náà ní ìrólẹ̀ méjì. And according to Bio Billions, wọ́n sọ pé bàbá sọ pé ìyá Mohbad, nǹkan tí wọ́n fẹ́ jẹ ló ń wá, nǹkan tèmi máa jẹ lèmi ń wá. Ṣe mọ̀ pé nǹkan tó ń jọ ń wá yàtọ̀tọ̀, jẹ́jẹ́ ni méjèèjì tó yàtọ̀. Ìyá Mohbad ti lówó to the extent that ó sọ pé oye tí Sam Larry bá sọ pé ọmọ òun jẹ, òun máa fún un. Ó ti lówó délẹ̀. So mummy Elion, kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ. There is nothing you can say. Woman yẹn, ó ti wà ní angle tí wọ́n ti mú, wọ́n ti mú. Àwọn tó sọ pé wọ́n ìwòwò ẹ̀ wà níbì kan, kò kí mi ìfẹ́ believe pé ìwòwò ẹ̀ ló wà níbì kan. Mo believe pé ilé ògbà ọ̀nà ògbà ló ń ṣe, ewé àrà àgbà ló ń ṣe ìyá Mohbad, torí wọ́n ti sọ fún lé pé má padà wá o, torí Darusha ò lè lọ ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí. Kí ni ìyá Mohbad ń ṣe láyé tí ò lè dùgbò pé ikú tó bá máa, nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, kí n kúkú máa lọ? Because kò sí nǹkan tó burú jù ipe transformer tó múná wọnú lẹ́yìn. Ṣé mọ àwọn tó ń gbé Ṣómólú Bàrígà? Ṣómólú Bàrígà mo gbé kí n tó kúrò ní Nàìjíríà nígbà tí mo kéré o. Tí transformer wa bá blow gbà ò báyìí ní Lady Lac, tó máa gbé transformer yẹn, oṣù 6 ẹ̀ ní rí transformer yẹn. Àwa máa wá ṣe competition. Ilé grandfather mi, 18 rooms ló wà ń bẹ̀, 18 generator. I pass my neighbor la ní 18 generator. Everybody máa pariwo kára kòròkòrò kà síra wọn létí. So transformer tó múná wọnú ilé títí wọn ti bọ̀nà ẹ̀, kì í ṣe pé blow, wọn máa gbé mi padà wá, ó ti lọ nìyẹn. Wọn ò dẹ̀ ní ológo ọmọ méjì nínú ilé kan. I might tí máa ràn káwọn èèyàn sọ fún mi, ológo ọmọ méjì ò kì í sí nínú ilé kan.
Fọláṣadé ti sọ, no, ẹjọ, Fọláṣadé ti sọ pé ṣé wọ́n ní àwọn náà ní ológo ọmọ mi nínú family wọn ni, pé ṣé wọ́n ní Mohbad nìkan lọmọ ológo ni?
My own understanding, ológo ọmọ méjì kò kí ń jáde nínú ilé kan. Ìkọ̀kàn lè ẹ ẹ ẹ Aaron kankan lè máa gbọ́wọ́ Moses sókè ni, but wọn kì í ní méjì nínú ìdílé wọn, kì í ní. So ìtàn ní nínú ìdílé tiwọn yẹn, nígbà tí Mohbad wà láyé, Tí wọ́n rí nǹkan tí Mohbad ń fi orin dá lára tó dẹ̀ ń mèkó owó ń bẹ̀. Nǹkan tó tún Darosha náà sí tó fi ń kọrin nìyẹn o. Kì í ṣe pé Darosha ní talent orin o, kì í ṣe pé ó ní talent orin. Àdúrà tó wá di ha ha èmi lápá àpálá ń bà, kì í ṣe pé bóyá ọmọ ọkọ ẹni tó ń fún ó yàtọ̀, ó yàtọ̀ gédégédé. Nǹkan tí Blessing, àkọ́bí ìyá Mohbad, torí mi ò ní pè lákọ̀ọ́bí bàbá Mohbad, torí mi ò kò sẹ́ni tó mọ̀ bóyá ó gbóyún yẹn wá ní bí General 8070 ṣe tọ́ sọ, kò ṣúọ̀ fún wa àfi tí bàbá Mohbad bá ṣe DNA pẹ̀lú Blessing. Blessing nìyẹn, tó bá jẹ́ pé ọpọlọ tún wà lórí ọmọ yẹn náà díẹ̀, á ti sí màmá ẹ̀ nígbẹ́rẹ́ pàkọ́ bó ṣe wà yẹn. Nígbà tí wàhálà yẹn bá máa dé nílé ọkọ ẹ̀, wọ́n á fìyà ẹ̀ bù ń bẹ̀, wọ́n máa fìyà ẹ̀ bù. Gbogbo ẹ̀sìn tí màmá wọn ṣe tí wọn ò kọ́ ọ̀lẹ̀ tó ọ́dà yìí, kí wọ́n pè é, kí wọ́n fà á sínú ilé, wọ́n máa fìyà ẹ̀ bù. Gbogbo wa la ní àwọn nǹkan tó yẹ pé àwọn parents wa máa ń ṣe. We have a whole lot of things. I will say it, any àwọn èèyàn lè má like. I am a single mother, single mother ni mí, but ọkọ tí mo bímọ fún, I have a mother tó sọ fún mi pé kò sí bó ṣe lè, kì í ṣe kò ń ṣe biological mother mi o. I'm talking of Mommy Blessed Encounter. She's always telling me ipe kò sí bí ó ṣe lè dùn mí tó, mi ì gbọ́dọ̀ ṣépè fún bàbá àwọn ọmọ mi nítorí pé ó máa affect àwọn ọmọ mi. Kò sí ò lè mú jẹ. 19 years ago lèmi àti ẹ̀ ti fẹ́ra gbẹ̀yìn tó ní kálukú ti separate. 19 years ago is 19 years. Tó bá di September, ó máa pé 19 years. Nǹkan tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yẹn wá ni pé nígbà tí wọ́n sọ pé ẹ bàbá wọn ó ṣe kíní kan tí mò ń rojọ́ yẹn, bàbá wọn ṣe kíní kan, woman ẹni ṣe mo fẹ́ gbọ́. In as much as àtọ̀ ẹ̀ ló di àwọn ọmọ yẹn, àfi ó ní woman ẹni àfi tí ò bá kí ń ṣàtọ̀ ẹ̀ ló di àwọn ọmọ yẹn nìkan, bọ̀ tó bá yẹ pé àtọ̀ ẹ̀ ló di àwọn ọmọ yẹn, ibikíbi tẹ́ bá ti ń gbàdúrà fáwọn ọmọ yín, ẹ máa gbàdúrà fún bàbá wọn bẹ̀, because ọ̀pàṣán tó nà bàbá wọn máa nà wọ́n. Kò sí bẹ́ẹ̀ ṣe lè wẹ̀ wọ́n tó nínú àdúrà àbí nínú àgbolé babaláwo tẹ́ bá fi pẹ́ ń lọ, ó máa kàn wọ́n, torí pé pẹpẹ tó gbéró, tó bá jẹ́ pé wọ́n gbé pẹpẹ ró nínú ìdílé wọn fún bàbá wọn, tí ẹ bá gbàdúrà kí pẹpẹ yẹn wó, kí bàbá wọn bọ́, àwọn ọmọ yín ò ní bọ́. And that is what Abọ́sẹ̀dé yìí, nǹkan tí Abọ́sẹ̀dé ò realize nìyẹn, nítorí ìdílé méjì ni wọ́n ti ń bímọ. Ìdílé ìyá máa wà, ìdílé bàbá máa wà. Inú ìdílé ìyá yẹn náà, ìdílé méjì ló tún wà ń bẹ̀. Ò dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe nínú ìdílé wọn. Èyí tó máa fẹ́ kó rí ló máa rí. So for ìyá Mohbad waging war against ẹni tó lóun bímọ fún, ó lóun bímọ fún ni o. Èmi ò mọ̀ bóyá ó bímọ fún bàbá Mohbad o. Thank God pé bàbá Mohbad wà, wọ́n succeed láti lọ ṣe DNA Mohbad. Wọ́n ti discover pé àwọn làwọn ní Mohbad, but àwọn méjèèjì yòókù, kò sí nǹkan tó ṣe fún bàbá Mohbad tí ò ní padà bá àwọn ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé bàbá Mohbad ló ní Blessing àti Àdúrà, the only thing tí kò fi ní ṣẹlẹ̀ ni pé tí bàbá Mohbad ò bá kí ń ṣòun ló làwọn ọmọ ẹ̀ nìkan náà ló kù. Àbíkẹ́ Mohbad tó ti torí ẹ̀, because I can't imagine a sane person, ọkọ tó bímọ fún, tó mọ̀ pé tó máa fi kú, path yín will continue to cross. Bóyá wọ́n fẹ́ ṣe ìkómọ ni o, bóyá wọ́n fẹ́ ṣe ìyàwó ni o, bóyá wọ́n fẹ́ ṣe kíní kan ni o, path yín will always continue to cross. Ọmọ tí bàbá àtìyá jókòó tí wọ́n gbàdúrà fún lọ́jọ́ ìyàwó, marriage yẹn ò last, not to talk of èyí tó fi pé tí bàbá ẹ̀ ò bá sílẹ̀, a máa lọ rent bàbá ẹ̀ ń ṣera yín. So nǹkan tí mò ń try láti sọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad nìyẹn. Kò yé, ó ti dàrú junction, ìkóríta kò yé mọ́ mímọ́ ló wà yẹn. Ó dẹ̀ ti fi pé tóun bá ti go against bàbá Mohbad, táwọn bá lè ṣe pẹ̀lú orí alágbára lẹ́yìn Wùnmí, orí alágbára lẹ́yìn Wùnmí, kò dẹ̀ mọ́ kí gbogbo agbára láyé lọ́run àti láyé, Kristi gan sọ, ó ní Kristi Jésù nìkan la fi fún.
So kò sálágbára kankan níbi kankan. Alágbára wọn gan ń sá kiri ń sìn ni. I wish kí wọ́n gbọ́, kí wọ́n tètè pè ya Mohbad, kan bá ya Mohbad sọ̀rọ̀. Kò sí nǹkan tó sọ nípa Joseph Alọ́ba tí ò ní affect àwọn ọmọ tó bí sílẹ̀. Kò sí, kò sí. That's why I always say pé as obìnrin, ẹ má jẹ́ kí inú máa bí wa dé level tá a máa máa gbá àwọn ọkọ wa ṣépè. Yes, àwọn nǹkan kan mo ti ṣe rí, mo ti ṣe rí. Àwọn nǹkan kan wà tó yẹ pé tí mo bá bí ẹ tó bá sọ ẹ, odindi ọ̀rọ̀ ni àwọn, odindi ẹ̀mí ni àwọn ọ̀rọ̀ yìí. Tó bá ti rán jáde, ó máa, tí ò bá lọ síbi tó yẹ kó lọ, tí ò ráyè wọ́n bẹ̀, ó máa padà wá. Ìsídà kó wá báwọ̀ fúnra rẹ̀ àbí kó dúró lára àwọn ọmọ ẹ̀, nítorí pé symbol àwọn ọkọ tó ṣépè fún yẹn làwọn ọmọ tó ní. We just have to be very careful. We just have to be very careful as a mother. It goes beyond kakanla ìdíwá ká bí ọmọ. For every individual tí wàá àtọkọ ẹ ti jà, tí wàá àtìyàwó ẹ ti jà, tó ń gbé wọn ṣépè, tó ń sọ ẹ olórí burúkú ni ẹ, Mama Blessing Encounter máa ń sọ pé do not say before an angel it is an error. So anything tó bá sọ, má sọ pé mistake ló ṣe. Má sọ, má ṣépè fún bàbá àwọn ọmọ ẹ, má ṣépè fún ìyá. Oh, come on, àwọn ọkùnrin sì máa ń ignore ẹ, wọn kì í ṣépè. Àwọn obìnrin la máa ń ṣépè tá a máa ní àfi tí ò bá gorí àyà mi, àfi tí kinní kan ò bá dà èmi àti ẹ̀pà. Àwa la máa ń lo àwọn àdàbí wèrè yẹn. Ẹ ro tàwọn, ẹ jẹ́ ká lo ro tàwọn ọmọ wa. Let's see our children, and that is what is playing out nísìnyí nínú ayé Abọ́sẹ̀dé. Ó dẹ̀ sì máa play out nínú ayé Àdúrà àti Blessing tó bá jẹ́ bàbá Mohbad ló ní wọn. Thank you very much.
God bless you, General Maskino.
Thank you. Thank you.
That was very passionate.
Thank you.
That was very passionate. Thank you, thank you. God bless you. Let us have General Tomi Peripi. Are you there now? Please kindly power tap, power tap, please. God bless you. Okay, General 870. It's like you've been busy, right? Can we have General TikTok Confident before we go to Gladiator Yoyo?
Good evening.
TikTok Confident.
Good evening, everybody. I don't really have much to say. Much to say. I don't really have much. But I want us to look at, to remember, I want to remind us of what Iya Mohbad said at the coroner inquest last year when she was talking with Otunba Elegbo. She said, ah, when she said, "Èmi nìpínlẹ̀ Josie," that she knows how to get Josie if she wants to get Josie. And don't forget that this was what they wanted to do last year. They wanted Iya Mohbad to get close. What Iya Mohbad did this year was what they had wanted her to do since last year. Iya Mohbad said, "I know how to get him. Ṣebóbìnrin ni mí, ṣebí mi ní ìpínlẹ̀." Ṣé you understand? So that was what she now achieved, she now wanted to achieve, and which God did not give her the opportunity to achieve what she wanted to achieve. I don't know why Iya Mohbad, I don't know why she wanted to set Baba Mohbad up. She said she knows how to set Baba Mohbad up. That was what she said last year, pé she knows how to get Baba Mohbad. She knows how to set him up. You see? So for Iya Mohbad to tell Baba Mohbad that Baba Mohbad should pray for Obuko White is a setup. It's a setup.
God forbid. Àgbẹ̀dọ̀ onípétérù wí, àgbẹ̀dọ̀ ká má rí onípétérù wí.
Mohbad wanted to use that.
Èpè lòbúkọ White máa gbà, èpè, èpè lòbúkọ White máa gbà èpè.
She thought Baba Mohbad do not be in his right senses.
That you just tell Baba Mohbad to pray for Buko White, that pray for so that she can record it, so that she can go and give her blogger. Her blogger start calling out Baba Mohbad, calling out Baba Mohbad, playing Baba Mohbad's voice.
God bless you. God bless you. They want to use it. They wanted to use it.
They wanted to use it. And that was why they posted that video of Obuko White in Obelegushi
Palace. Ah, God of mercy.
Yes. Obelegushi with one of the Joyes to go and bring Obuko White to the palace. And we saw it where the Obuko White was sitting at the front, the chief was sitting at the back. Shey you understand? So they want us to have that belief that Iya Mohbad, Baba Mohbad gan has collected money now. So they posted that video for us to know that for Baba Mohbad to be praying for Obuko White, they want us to calculate one or two, one and two together, so that we can calculate everything that but Obuko White in the palace, Baba Mohbad praying for Obuko White. Ah ah. So what does it mean? So it is true that Baba Mohbad has collected money, so they have settled. Ah, then the dragging will now start properly. We will not believe, we will just believe that that was what happened, not knowing that Baba Mohbad was set up. Iya Mohbad said, "I know how to get him. I know how to get him," but alas, eh? Ó fail Ìyá Mohbad. Tí bàbá tán bá rí ìyá Mohbad, ó yẹ kí wọ́n máa sá fún ìyá Mohbad. That was why he said it then, that last year, that some people were saying that they should see each other, that most of us, we kicked against it. Wípé no, they should not, Baba Mohbad should not try it. He said, ah, tán bá ríra wọn, wípé wọn ó máa ṣàlàyé, ó máa ṣe kinní kan. You see, that was what they wanted Ìyá Mohbad to do. You now recorded Baba Mohbad for what? Why did you record him? At the end of the day, that voice note that you recorded kò ṣàǹfààní fún ẹ, because ìwọ gangan ni ó máa throw under the bus. Ìwọ gangan ló máa throw under the bus. Eh? Because Baba Mohbad said justice tí ìyá Mohbad ń wá, wípé tó máa favour ẹ ni, but èyí táwọn wá, àwọn wá the real justice ni tó jẹ́ pé Abọ́sẹ̀dé, I'm not sure that Abọ́sẹ̀dé ó hesitate. Mi rò pé ó gbó bàbá Mohbad lẹ́nu pé kí ló mean, kí ló mean pé mi ò pé owó ọmọ ni mò ń wá, owó ni mò ń wá, kí nìkan tó mean. Mi rò pé bàbá Abọ́sẹ̀dé, mi rò pé ó hesitate, because they've already told her wípé kó record and she will not want her voice to be heard. Òun náà ní fẹ́ sọ̀rọ̀, just like how Mohbad was talking to Wunmi in that voice note. Wunmi refused to answer because she knows that she was recording. She did not answer. If not for Mohbad, if not that Mohbad forced her to talk, she wouldn't have talked.
God bless you, General Comfy. Ẹ jọ̀ọ́ má bínú. Ṣé àwọn pé tí bá yẹ pé Wùmí dáhùn sí voice note yẹn, àwọn Wùmí wọn bá ti jáde sí kí wọ́n sọ pé kì í ṣe Wùmí ìyàwó ẹ̀ ló ń bá wí. Wọn bá ní ọ̀rẹ́ kan ni gẹ́gẹ́ bí wọ́n yẹn sọ nígbà tí Mohbad sọ pé Cynthia is there, Cynthia is there, wọ́n ní kì í ṣe Cynthia yẹn ló sọ.
They have wanted to change it. No, it is not Cynthia. It is not as Cynthia. It's her friend. It's Wumi's friend. Wumi's friend is also Cynthia. Wumi's friend is also Cynthia. Kinní kan kinní kan, you see, nǹkan tí wọ́n ṣe fún tí Wùmí ṣe tó ṣe fún Mohbad, ó tún fẹ́ ṣe lórí bàbá Mohbad náà. Ẹ rí i pé Wùmí, it was Wùmí that orchestrated all these things. Eh? That was why Ìyá Mohbad came out and said, "Wùmí, you know that all these things, I'm doing it because of you.
And I told you before I went there, I told you, and you know that I'm doing this to favor you. I'm doing this just because of you. And Iya Mohbad, why, I mean, but Wunmi, I know that Wunmi will not be happy for Iya Mohbad to have said that. But Iya Mohbad said that just to please the Temi platform. That after all, I've been working so hard to please Wunmi, and you people are coming for me. What have I done? All what I'm doing is going to be in favor of Wunmi. So what are you people dragging me for? But in depth, Wunmi, she will not like how Iya Mohbad has brought out the secret, because it's a secret. Wunmi will not want the public to know that she was the one that sent Iya Mohbad to Baba Mohbad to record. Ṣé ti rí? You see how they are doing themselves. Wọ́n fi ọwọ́ ara wọn, wọ́n fi ń ṣera wọn ni. And so shall it be o. Títí kanlẹ̀kanlẹ̀ lórúkọ Jésù máa fi ọwọ́ ara wọn ṣera wọn ni. Ah, Ìyá Mohbad, you said Baba Mohbad should pray for Obukan White. For what? For what exactly? Ìyá Mohbad ti ní assurance yẹn pé kò sí ni wọn kì í bá wọn ẹ̀ má jiyàn láfáwọ́ dàbí kíni pé bàbá Mohbad ò ní jiyàn. Do as I say tí ìyá Mohbad ṣe, ó ti ṣọ́ fún pa. What kí ni Obukan White? Because the last time I heard Baba Mohbad concerning this Obukan White was that Baba Mohbad was complaining that Obukan White is the one not allowing him to get to the reach of his son. So, and that did not go that well with Baba Mohbad. So, Obukan White is not, Baba Mohbad is not happy with Ogunfe White because he is gagging his son. He believed that he's gagging his son. Yes, you said Baba Mohbad should come and pray for. How? How? You see, Abọ́sẹ̀dé ti ready wá. Abọ́sẹ̀dé ṣe oògùn wá ni. In fact, ó ṣe oògùn wá ni.
Wọ́n ti dira fún, wọ́n ti dira fún wa.
Wọ́n dira fún. Abọ́sẹ̀dé ní ìgbà Baba Òbúkọ White, they are not the same. I mean, they are not in good accord. So kí wàá ló dé tó fi ní pé kán gbàdúrà fún? Ṣé Òbúkọ White ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò ni? Kò yé mi o. Eh? Is it that Obuko White just bought a brand new car and Baba Mohbad want to bless that car? Oh, I don't understand.
Kò yé mi náà.
Ọmọ èyí tó máa gbàdúrà fún.
Kò yé mi náà.
That was because Baba Mohbad pray for Wunmi unknowingly the day that they were burying Mohbad, that we thought that, ah, ìyàwó mi, ah, ó lọ ẹ bó ṣe ń sáré fún tọkọ ẹ̀. That Baba Mohbad did not know that it was even this Wunmi that kpaid Mohbad, that Baba Mohbad now prayed for, because Baba Mohbad said that he prayed for her and her son. That Baba Mohbad said he told Wunmi to kneel down, "Let me pray for you."
Hello?
Pé ah, ikú ọkọ ẹ̀ yìí o, kò ní ṣàkúfà o, Ọlọ́run máa tọ́jú wa àtọmọ ẹ̀ yìí o, kinní kan o.
I dey come.
Because Baba did not know that it was this Wunmi that kpaid Mohbad. The same thing ìyá Mohbad fẹ́ kí.
Hello, I dey come.